Ó yá, preparation, preparation, to the left, to the right, to the left, to the right, to the front, to the back, to the left, to the right, to the front, to the back, to the left, to the right. Ó yá, ẹ má turn, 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 ẹ má turn. Preparation. Àwa sójà kékeré, àwa ń kílẹ̀ akílẹ̀ dọ̀ Amẹ́ríkà títí lọ́dẹ lọ. Àwa lọ́nà kọlà lọ. Àwa sójà kékeré, wọ́n ti kílẹ̀, wọ́n kílẹ̀ ní Ìbàdàn títí dé Aláùsà. Àwa sójà kékeré pé go to the front, to the back, to the left, oya, to the right. Ẹ pé ẹ má sáré, ẹ má sáré, ẹ má sáré. President ti sọ̀rọ̀, wọ́n ti gbọ́. Black Lion ti sọ̀rọ̀, wọ́n. Oh! Salute! We dey salute Black Lion. Ìyá Onítìrí. President ti sọ̀rọ̀, wọ́n ti gbọ́. President ti sọ̀rọ̀, wọ́n ti gbọ́. Ẹ jẹ́ kóríṣà ìkóríṣẹ́ jáde yá. Ẹ wá gbọ́hùn lẹ́nu president. Ẹ wá gbọ́hùn lẹ́nu president. President Black Lion. Ó yá, sọ̀rọ̀ ẹnu ẹ. Àmọ́ bóyá ìjọba máa mú ẹ sí. Èmi kọ́ ni máa dájọ́ o. Yá, sọ̀rọ̀.
Ṣẹ́gun ẹ bàbá wa dẹ̀ ṣẹ́.
Ó yá.
Nípò gọ̀dẹ̀ kúṣẹ́ náà, èmi náà kàn jókòó máa ń gbádùn ètò lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Ẹ kúṣẹ́ náà káàtọ́ ni. Ẹ mo fẹ́ padà sí àárín kan, mo fẹ́ jẹ́ káwọn Yorùbá fẹ́ sọ kankan fún ọ tí ò yáwó èèyàn nípa ìrìn àjò yìí.
Pẹ̀lẹ́.
Wọ́n sì pẹ́ jẹ́ nípa ìrìn àjò yìí. Níbi tá a bá dé sí, mo fẹ́ sọ kankan fún yín. Ṣé ní gbogbo wíwí tí wọ́n sọ pé wọ́n ṣe, wọ́n fẹ́ ṣe tó ń pariwo káàkiri sí? Ẹ jẹ́ sọ kan àti gbalẹ̀ Yorùbá.
A ti gbà á.
Ní màmá Onítìrí, ó ti so wọ́n mọ́ kọ́nà. Ó ti so Nàìjíríà mọ́ kọ́nà.
Ó mà ṣe o.
Agbára ti wà lọ́wọ́ ọmọ Yorùbá. Àwọn bàbá ìmọ̀fẹ́ ló fẹ́ fi bàjẹ́. Wọn lè wọ́n kò ṣe kó tó lè bàjẹ́ ní Ọlọ́run rẹ̀. So ẹ má gbogbo ariwo tó ń parí, ẹ má kó bẹ̀, ẹ kò dífá, ẹ fún wọn lẹ̀. Wọ́n ṣe máa rántí títí títí tí délẹ̀ Yorùbá nìyẹn. Ìjọba tí ìjọba àdìlẹ́ máa fi wọlé, wọ́n ṣe máa rántí rẹ̀. Ẹ má lè sìn sí wọn. Ibi táwọn olùkọ́ máa tó lọ ṣáà ká máa lọ díẹ̀ díẹ̀. Ìyá ìjọba àdìlẹ́ kò ní pẹ́ wọlé pẹ̀lú àṣẹ Ọlọ́run. Lẹ́yìn mo fẹ́ sọ̀rọ̀ nípa ibi tí bàbá wa ti sọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá. Mo fẹ́ lóhun bàbá wa Ṣẹ́gun díẹ̀ because àwọn ọlọ́pàá wa, gbogbo forces mo sọ, both military and I mean both navy, air force or immigration, custom, whatever they are, gbogbo wọn nílẹ̀ Yorùbá, ẹ̀tọ́ yín ni, ẹ̀tọ́ yín ni. But mo bí àwọn bíi mélòó kan sọ̀rọ̀ nínú yín, wọ́n á rí pé wọ́n nílò míì nínú yín, Ọbásanjọ́ ló bá sáìn kan tó lè wọnú ẹ̀dẹ̀. So loyalty lẹ ní, so loyalty yẹn ló ń pa yín kú lẹ́yìn fi mọ̀ ẹ̀tọ́ yín. Ṣé irú lẹ́yìn fẹ́ ṣe kú ni? Pé mami tẹ wà bí irú náà lè ṣe wà ń bẹ̀, tó bá ti ní ibi tó ti fẹ́ lọ waste, ẹ̀yin náà máa ti síwájú bẹ̀. The same thing, ẹ̀yàn ọlọ́pàá yìí, wọ́n á mú yín kẹ́ lọ́ máa bá àwọn yín, kẹ́yìn máa lọ pa àwọn, kẹ́ máa lọ mú àwọn tó ń fẹ́ yọ yín kúrò nínú ìgbèkùn bí bàbá wa Ṣẹ́gun ṣe sọ. Ṣé ẹ kú rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Bí kẹ́ rò wò dáadáa, but èmi máa fi ní
Kò yẹ kó rí bẹ́ẹ̀, bẹ̀tà míyàn máa ń lo ọpọlọ àkórílà àkàì, èèyàn máa ń lo ọpọlọ. Gbọ̀ngbọ̀nà kan kò kí ń gbéyàn ṣubú ní ẹ̀ẹ̀mejì. Gbọ̀ngbọ̀nà ẹyọ kan sìn, ó ti gbé àwọn ọmọ declaration, acclamation, pampamation, pampamation, menstruation, ó ti gbé wọn ṣubú ní ọ̀nà 99 times. Wọ́n ṣà ń ṣàn lọ ni. Ó yá, sọ̀rọ̀ o.
Ìkìlọ̀ kan máa fún gbogbo ọlọ́pàá tàmì ní ìkìlọ̀ kan.
Ó ṣe.
Ìkìlọ̀ tó lè fẹ́ sọ lélẹ́yìn.
Ẹ jọ, ẹ stand at least. Ṣé ẹ tó bá ń jẹun lọ́wọ́, ẹ gbóúnjẹ yín kalẹ̀. President Black Lion ló fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ fún àwọn ọlọ́pàá Nàìjíríà ní ìkìlọ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ pàpàpàpà.
Tí àwọn ìjọba Yorùbá bá bọ̀ta, ẹ má fọkàn wọn. Tẹ́ ẹ bá ní dá sí, ẹ má dá sí o.
Black Lion, àwọn ọmọ ìjọba Yorùbá ti bí ìjọba kọ, Yorùbá kọ, òkè ìjọba onídọ̀tí, Yorùbá onídọ̀tí, Yorùbá Black Lion, wọ́n ti bọ́ta. Wọn ò fọwọ́ kàn wọ́n nìkan, wàhálà wọn náà wọ́n ti wọ́n ta. Wọn ò fi ọwọ́ kàn wọ́n nìkan, wọ́n nà wọ́n tí wọ́n yẹ̀, wọ́n nà wọ́n. Ọkùnrin ṣe menstruation níbi ìdí báyìí. Àbẹ́yìn orí fídíò yẹn tí ẹ̀jẹ̀ wà níbi ìdí ọkùnrin. Mo sọ fún yín pé after proclamation, tẹ́ bá try anything ní 28, 29, pé máa ṣe menstruation. Ṣe menstruation tàbí ẹ̀ ṣe menstruation? Ignorance is not an excuse. Lóòótọ́ a ò fẹ́ kó o lọ, wàhálà kò ń wá kọ́nà yìí, èmi personally. Àmọ́ hey, Black Lion, ẹ pè é ní kó wálé, kó wá lídìí yín.
Mo sọ fún yín àbí mi sọ fún yín? Sọ̀rọ̀ jàre, president.
Tí ẹ bá ní dá sí, ẹ má dá sí.
Ẹ má dá sí.
Tí ẹ bá ní dá sí, ẹ má dá sí.
Ẹ má dá sí.
Tó bá rán yín níṣẹ́ irú, ẹ fi tọmọ jẹ o.
Ó yẹ fi tọmọ jẹ.
Tó bá rán yín níṣẹ́ irú, ẹ fi tọmọ jẹ.
Ó yẹ fi tọmọ jẹ.
Especially ẹ̀yin ọlọ́pàá. Tó bá rán yín níṣẹ́ irú, ẹ fi tọmọ jẹ.
Ó yẹ fi tọmọ jẹ.
Ilẹ̀ Yorùbá ti dúró. Ìjọba Yorùbá lè máa wọlé.
Ó ti dúró. Bẹ́ẹ̀ ni.
Adé ní ìjọba Yorùbá máa wọlé.
Bẹ́ẹ̀ ni.
Because gbogbo right yín tẹ̀ mọ̀ yẹn, tẹ̀ mọ̀ pé right yín pé kẹ́ máa defend ìran tí yín tó wà nínú constitution, international constitution, pé ìran yín ẹ̀ lè kọjú ìjà sí ìran tí yín.
Bẹ́ẹ̀ ni.
All the forces, both navy, the army, air force, all of you pátápátá.
Ẹ mọ àbí president ló sọ̀rọ̀.
O kò fẹ́ bẹ̀yìn, mò ń rọ̀ yín ni.
Ó yá.
Ìyẹn ọlọ́pàá ilẹ̀ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá àtàmì.
Ó yá. Ó yá.
Tíjọba Yorùbá bá jáde, Ẹ má kọjú ìjà kọ́ ọmọ Yorùbá.
Bá jáde. Ẹ má kọjú ìjà sí wọn o. Ẹ má kọjú ìjà sí wọn.
Àwọn tó ń lò yìí, tẹ́yìn ń lò tẹ́lẹ̀ fi kọjú ìjà ọmọ Yorùbá yìí, gbogbo plan lábẹ́lẹ̀ pàtí yóò sọ́gbọ̀ yìí kò ní pé yín o. Àwọn tó ń yìí tó ń lò yìí, ilé ayé wọn dàbí ilé ayé tí yín o.
Kò lè pè yín o. Wàhálà.
Ọmọ òsínlẹ̀ yẹn o, wọ́n fẹ́ lò yín owó tí yín dànù yìí o.
Chairman ló sọ̀rọ̀, chairman.
Gbogbo ẹ̀yin alábọ̀dé tó jẹ́ ọmọ Yorùbá tó wà nínú army, tó wà nínú navy, tó wà nínú air force, tó wà nínú ọlọ́pàá, tó wà nínú immigration, tó wà nínú tó bá jẹ́ alábọ̀dé, ilẹ̀ Yorùbá máa bí o.
Ó yá gbé fún. Bẹ́ẹ̀ ni, president ló sọ̀rọ̀, President Black Lion.
Ẹ̀yà dúró jẹ́jẹ́ yín, ó péjú, ẹ wá da ọmọ Yorùbá láàmú.
Ẹ dúró jẹ́jẹ́ yín, ẹ má bẹ̀.
Èyí náà máa ń lò tó máa ní ọmọ náà lànà sínú.
Ẹ
À ń fi wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́ sí i.
Wọ́n ń là ń fún yín o.
À ń fi wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́.
Àwọn ti.
Ìyá mi sọ ẹni tí ò bá láyà gbogbo pọ́nà mọ́yàn kan yẹn.
President, ẹ fún wọn, wọ́n ti ṣí àwọn ọmọ náà. Kí la máa ṣe báyìí? Ṣé ká jáde ní? Ṣé ká bọ́ ta? Ṣé ká kógun jáde? President ti ṣí àwọn ọmọ náà, ó yẹ ká máa lọ, ó yẹ ká lọ ṣí wọn. Ìjọba Nàìjíríà, ẹ̀yìn ẹ lọ bẹ́ sí àwọn ọmọ Black Lion. President Black Lion, ó yá gbé fún tuálè o. Wọ́n ti ṣí àwọn, wọ́n ti nà àwọn ìnàkúnà náà, wọ́n tún kọ́ mú síta. Obìnrin àárín wọn, wọ́n nà ọjà sí wọn, tún kọ́ mú ẹ̀ síta. Black Lion, tó bá yẹ girlfriend ẹ, bá pé ìyàwó ilé ẹ̀, tó bá yẹ pé mọ́dà ẹ̀ ni, ṣé wàá gbà kan ṣe bẹ́ẹ̀? Màámi, kí ló dé yín lọ ṣe yánmayànmá? Mo sọ fún yín náà, mo ṣe ṣó níjẹta kó tó di pé wọ́n ń rún yín lánàá. Mo níjọba Nàìjíríà, ojú ẹ̀jẹ̀ ni wọ́n wà. Àwọn gan bára wọn po mọ̀ gan náà. Wọ́n á pa anybody pa èbù, wọ́n á rún anybody rún èbù, wọ́n á ṣe anybody ṣe èbù léṣe. Who dey play with una? Dey play, una dey whine God. Ìjọba Nàìjíríà, wọ́n ti fa gọ́ọ̀mù lọ́wọ́ ibi táwọn gan wà yẹn sẹ̀. Wọ́n ti fa, kí ni mo sọ fún yín? Wọ́n ti fa gọ́ọ̀mù jẹ́ tí wọ́n ti ṣe inauguration Nàìjíríà. Ẹ̀rí inauguration lélẹ́yìí rí jẹ́ tí wọ́n ti ń dìbò Nàìjíríà tí irú ìbò lè rí. President Black Lion, sọ̀rọ̀ sókè.
Ní kò yẹ kó wáyé mọ́. Àti gbàdí àti ndẹ́bá ní ẹgbẹ́ ẹgbẹ́ sára.
Ó ṣe.
Ọmọ Yorùbá tó bá dájú ẹ̀ nà ẹ̀ nà gbàdí.
Black Lion kan náà wọ́n ń gbàdí. Ṣé bọ́dọ̀ bá kí tó yẹ ń ṣe dúdú ni? Ok, ìgbàdí inú Báíbù abáyọ tí ò ṣe ṣiṣẹ́ lára àwọn ọlọ́pàá yẹn tó ara àwọn ọmọ yìí tí wọ́n kó oògùn jáde kò ṣiṣẹ́ náà. Ìgbà nínú Báíbù náà lò àti tinú Kùránì tí ẹ máa ta ni. Sọ̀rọ̀ wèrè.
Because àbọ̀rọ̀ lásán fọmọlúàbí.
Ó ṣe.
Tó bá jẹ́ Fúlàní ni, Fúlàní pa ọlọ́pàá kan ṣe lánàá àbíjẹta, kò sí ọ̀nà tó ṣe sí o. Tó bá jẹ́ ọmọ Yorùbá ni, ó ti rógò.
Ṣé káwọn tí náà kọ́lọ́pọ̀lọpàá?
Yorùbá lẹ́yìn Fúlàní á ṣe kan gbé ọmọ Yorùbá tẹ̀ kọ́ àtẹ àbí mo ẹ̀ máa mú wọn kiri.
Ṣàmà ṣàmánò.
Yẹn mo fẹ́ kí ṣọ́ra.
Ọlọ́pàá, ẹ ṣọ́ra o.
Bọ́ta ní gbogbo títí kálọ̀ Yorùbá ló bọ́ta ṣe ordinary ọkọ̀ balẹ̀ ṣe ẹ̀ ló mú wọn.
Á lọ mú wọn.
Fúlàní ẹ̀ sọ̀rọ̀. Fúlàní wọn gbé bọ́ káàkiri, ẹ̀ sọ̀rọ̀. Kò tẹ́ ọmọ Yorùbá ordinary sticker dání, ẹ̀ mú ẹ̀ lọ arrest ẹ̀.
Ṣàmánò.
Ìyẹn lọ́pàá tó ẹ̀jẹ̀ náà lò. Ẹ ṣọ́ra yín o.
Ṣàmánò.
Ibi tá à ń lọ sójú ọlọ́mọ tó ni. Ibi tó ń rán níṣẹ́ irú yẹn tẹ́ ẹ̀ fi tọmọ jẹ ẹ̀jẹ̀ kúrò yín.
Ẹ kọ́ rí pé ṣe ti gbọ́ ibi tó ń lọ́nsìn táwọn Onítìrí àti Black Lion lójú ọlọ́mọ òtó ni o. Ṣàmánò yá sọ̀rọ̀.
Ibi tá à ń lọ tó ni.
Ìjọlọ́mọ òtó iṣẹ́ tí ń gbọ́.
Gbogbo ẹ̀yin forces tẹ́ wà ní armed forces, ẹni bẹ̀tẹ̀ bá wà.
Ẹ kó rí yín pé o.
Àdìyín lọ́wọ́ nígbà tó ń ṣe election, tó ń kà Tinubu campaign, Obi campaign, Àtíkù campaign, ẹ lè rí Yorùbá nation kọ́ lọ́jọ́ wọn lọ́wọ́.
President ló ń sọ̀rọ̀, President Black Lion.
Wọ́n bá kọ́ ilé àwọn kọ́ yìí gbé nìyẹn o. Ẹ má dàwọn láwọn wọn dàyín láǹbà tẹ̀ ṣe politics.
President Black Lion, wọ́n táwọn àwọn bá kàn yẹn, tó bá kan àwọn àmì làwọn kàn wọ́n gbé lórí Àbújá yá. President Black Lion, wọ́n àwọn lọ sí Àbújá kọ́ lọ kàn wọ́n lára tí ẹ máa ta ni. Wọ́n á nà yín ẹ̀sùn kékeré náà nà yín ní Lagos State sọ̀rọ̀.
Ìwọ̀n dàyín láǹbọ̀. Wọ́n bá pín síkà wọn polówó ṣẹ́ nítorí ẹ má fọwọ́ kàn wọ́n o, orílẹ̀ wọn náà wà o. Orílẹ̀ Yorùbá náà wà o, tẹ́ Yorùbá mọ àwọn mọ̀ o.
Black Lion, wọn fọwọ́ kàn wọ́n ni wọ́n ti nà wọ́n sẹ́ àní kò jáde. Orí ilẹ̀ wọn náà wà, bọ́ọ̀tà kó wá give speech. Orí ilẹ̀ wọn náà wà, bọ́n bá bí ẹ̀ dá bọ́ síta. Ṣé ìbí nígbà tẹ́kẹ́ lọ sílé kan lọ dáná fọkọ ẹ̀ tí ẹ máa tẹ̀ lórí. Àwa sójà, ok, Onítìrí sójà sọ̀rọ̀ wéré.
Kò tó bá déjú ẹ̀ tán, kó má dàgbà kí ló dé, kí ló ṣẹlẹ̀, kò ní sílẹ̀ o. Pé gbogbo ẹni tẹ́ wàá fọ́ ìjọba Yorùbá, ó fọlọ́ bẹ́yìn ni. Ẹja àfọgbọ́n oríṣẹ́.
Ẹ fọgbọ́n oríṣẹ́ o.
Ìran yín náà, àwọn nítorí náà máa fi jàjà yìí o. Kò ṣe pé nìkan jà fún wọn àpárá tẹ̀ nìkan. Wọ́n tún fẹ́ yọ ipò lóko ẹrú tí àwọn tó fi síṣẹ́ tó kùn sínú ẹ̀.
Presido, my presido.
Bóyá náà sílẹ̀ gbogbo yóò fi bọ́ra tẹ̀ nǹkan tẹ̀ ṣe.
The same thing náà, Tinubu náà kákọ́ sí náà nínú army. Ṣé ló máa ṣe kú ni? Ẹ fẹ́ ní freedom láyé yìí ni. Ẹ máa fi hàn tẹ́ máa fi kú ni, tẹ́ máa fi wọlé pension. Bẹ́ẹ̀ náà àtàwọn ètò wà pension gọ́sẹ̀ èmi àsọ̀rọ̀ báyìí, ẹ̀kọ́ ní pé bàbá àwọn èèyàn lélẹ̀. Tó jẹ́ àwọn retire mi gbogbo wọ̀nyí. Ẹ bá mi sọ̀rọ̀ báyìí, bàbá, kí ló ṣe bàbá yìí? Lórí èlò. Pension tó lè jẹ, tó lè travel, kó lọ síta rẹ̀. Fẹ́ kúrò lóko ẹrú, àfi máa jìnnà ọmọ Yorùbá. Ẹ bá dánwò lélẹ́yìí, ayé ọjọ́ ìlọ́gbẹ́ Yorùbá máa gbé máa wuyọ̀. Ó ti kọjá sí
Tẹ bá dán wò, ṣé ẹ̀ ń gbọ́? Tẹ bá dán wò, president ló ń sọ̀rọ̀ o.
Àti ní àjò, mo fọlọ́ bẹ̀yìn, ẹ dúró tìkanra tìkanra.
Ṣé ó yára ní ká dúró tìkanra tìkanra.
Ẹ dúró tìkanra tìkanra. Ìjọba Yorùbá wọlé.
A ti dúró. Àyẹsẹ̀ Adélé máa wọlé. Adélé ti jẹ̀yà.
Èrè púpọ̀ kan ló gbà lù.
Ọ̀gbẹ́ni, èèyàn púpọ̀ kọ́ ló ń gbàlù. Owó èèyàn ní time tó máa ń suit. Èèyàn púpọ̀ kọ́ ló ń gbàlù. Ṣé àwọn kéréje bíi 15 àbí mélòó ni wọ́n àti Ìbàdàn àti Lagos State náà máa gbàlù, wọ́n gba ilẹ̀ Yorùbá fún wa? What are the documents tó back wọn? Ẹ kàn fa ọmọlọmọ orúgbó, ẹ fi wọ́n ṣe test run, bóyá ẹ lọ, bóyá máa nà yín wà bí wọn ò ní nà yín wò. Èèyàn púpọ̀ kọ́ ló ń gbàlù. Ṣé àwọn yẹn ló máa gbàlù? Èèyàn kéréje ló ń gbàlù. Ṣé àwọn kéréje tá à ń sọ nìyẹn? No, sọ̀rọ̀, Black Lion. Èèyàn púpọ̀ kọ́ ló ń gbàlù. Kí ni wọ́n ní? Ibo ni bọ́lẹ̀ tí ẹ tẹ́jọ́ lórí wọn, bọ́lẹ̀ tí bá ṣẹ́ dé? Ẹ kàn ń ṣe bí olórí burúkú. Èèyàn kíkọ̀kẹ́ ló ń gbàlù. Ayé Gídíónì, ẹ kó ti Báìbù fún wa lójú àwọn ọmọ ẹ̀jẹ̀, àwọn ọmọ oró Tinubu kó tó dé, kó tó pọ́n wọ́n lọ sínú ọgbẹ́yọ̀ tó lọ yẹn. Ah, Black Lion, many don kò lè yí ẹ, ó máa yí ẹ. Dípò Onítìrí ni kó ṣàlàyé fún ẹ. Ṣèbí ìyàwó Abíọ́lá ni wọn bọ́ yẹn ń ṣe nà. Ìwọ ló mọ tó máa ṣe ní ẹ torí inú mẹ ní ẹ òbútúkẹ. Ìwọ ló mọ torí dọ̀dọ̀sì ní ẹ, sẹgẹlẹmẹ́ǹgẹ̀ ní ẹ, ò mọ anything. Irùngbọ̀n ẹ̀yẹn tó máa bí ẹ rè o. Black Lion, I dey tell you now, tó máa bí ẹ dáadáa, ó yà bọ́ síta, ṣàlàyé fún wọn, sọ fún wọn, lọ bá wọn ní àṣọ, sọ fún wọn, àbí kò tẹ̀ wá sọ́wọ́ online lásán, wọ́n kọ́ sọ̀rọ̀ pé ìyá yín, ẹ̀yin lọ mú àwọn ọmọ wa, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń happy, kí ló mú àwọn ọmọ wa? Bọ́sà kò sọ̀rọ̀ lásán, ẹ̀ sọ̀rọ̀ wá dí ó yà àwọn ọmọ yẹn, sọ fún wọn kọ́ fi wọ́n sílẹ̀. Ẹ gbé blueprint jáde, ẹ gbé yellow print jáde, menstruation print, black print, kúkúlù print. Mi ò kúkú lọ sí school. Ẹ gbé ògbẹ́ ẹ jáde. Wọ́n bá bí yín da àtẹ̀yìn àtìyá yẹn wá give speech pé kí ló tán ṣe mú àwọn ọmọ yẹn. Ẹ bọ́ta, ẹ ṣe bí president lóòótọ́ títí yóò bá ta lọ́wọ́ ìjọba Nàìjíríà kẹ́ni mo kù díẹ̀. Ó yá, sọ̀rọ̀, òpònú.
Àwọn tó bá dúró déédéé, òun ló fẹ́ la fẹ́.
Ó yá, tó bá dúró déédéé bí Yorùbá wuyì gallant.
Tó bá dúró déédéé, afẹ́kùnrin rìn àjò. Ẹ̀ bá dára kẹ́ dúró déédéé. Yes, ẹ bọ́ síta.
Ṣé mo dúró déédéé? Bá mi kọ́ síbẹ̀. Gallant, gallant Yorùbá wuyì, ọmọ tó ga, ọmọ tó ṣan, ó dúró tán, kò kẹ́ tán, kò yẹsẹ̀ tó to the front, to the back, to the left, to the right. Ó yá, attention. Ẹ má sí, àní ẹ má tọ́ọ̀nù left, right, ẹ má tọ́ọ̀nù. Tí bá ní ẹ má tọ́ọ̀nù, ó yá, má ó yá. Chief in command, ìyá Kogi, turn right, chest out, ṣèké bí ẹ̀yìn, ṣẹ̀yìn bí tán. Ó yá, n bá bí yín dẹ bọ́ta. Àwa ti disclaim, disclaimer, disclaimer. Ó yá, ọmọ tó ṣe, ọmọ tó ga, ọmọ tó gallant. Disclaimer, disclaimer, we disclaim you, we don't know you. Ah, sọ̀rọ̀.
Mo tó bá lè pé ológun ara ìyá má bọ́ta.
Ẹ oògùn rẹ abẹnú gọ̀ǹgọ̀, oògùn rẹ abẹnú gọ̀ǹgọ̀.
Tó bá bọ́ta, wá pè bọ́ta.
Ó ṣe.
Because a ti gbọ́ wuyewuye tó ń ṣe lábẹ́lẹ̀. Ọmọ náà tẹ́tẹ́ wọn sínú yẹn abùyín lọ́wọ́.
Ó ṣe.
Pẹ̀lú àṣẹ lọ́ọ̀ ni.
Àṣẹ Ọlọ́run, alálẹ̀ Yorùbá.
Fún Yorùbá lọ́nà tẹ̀ ṣe wà lẹ́yìn wọn náà lọ́ọ́ ṣe máa dúró sí.
Àwọn alálẹ̀ Yorùbá ti dé. Àwọn wèrè, àwọn aṣièrè tí wọ́n ń condemn oògùn, ẹ fẹ́ pa àwọn alálẹ̀ Yorùbá. No, Black Lion, jẹ́ kí n ṣàlàyé, kí n bẹ́ẹ̀ ní kinní kan. Ó fẹ́ pa àwọn alálẹ̀ Yorùbá. Ṣé Bíbélì lè máa fi pè wọ́n àbí Kùránì? No, ẹni kó má ṣe dúdú. Bàbá Akíntóyè ń ṣe dúdú, bàbá Akíntóyè ń jóògùn. Mi ṣáà láìkí gbò wàhálà. Bàbá Akíntóyè ń jó, bàbá Akíntóyè ń ṣe dúdú. Ẹ fẹ́ pa àwọn alálẹ̀ Yorùbá, kí lè máa fi pè wọ́n? Black Lion ní ò ní gbádùn, olóṣì onígbọ̀n bí gbé ewúrẹ́ sọ̀rọ̀ wèrè.
Títí tí máa fi gbà yé, tí máa fi lé gbogbo ẹ̀yìn onídọ̀tí kúrò. Ẹ tún pè mọ́ ẹlẹ́ẹ̀kejì bọ̀.
Pé ẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ jagbà, bẹ́ẹ̀ ṣe fẹ́ tó máa padà ṣe ayé òṣì bẹ́ẹ̀ ṣe ní Nàìjíríà tó máa continue lẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ náà la tún gbọ́.
Oníjà òfò.
Pé ọ̀n tọ́ra yín ni.
Ẹdun náà sọfà pípì lábẹ́rẹ́ wèrè ni. No, ṣé wọ́n onítìrí virus? Ok, onítìrí virus náà fún yín, ṣùgbọ́n àti wọ́n fún yín lábẹ́rẹ́ wèrè, must you fight anything? President ń jà, governor ń jà, èpè àwọn ministers ẹ̀hún, ìjìnlẹ̀ kankos àbí ìjìnlẹ̀ pampas àbí ìjìnlẹ̀ maggot, I don't know. Minister ìjìnlẹ̀ kankos òun ń jà, minister ṣóyẹ kó ya wèrè òun sẹ́wọ́n, Jẹ̀lílì òun máa pariwo bí ẹlẹ́pọ̀n kan, kí ọmọ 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 àǹtírísí òun máa ṣe bí olórí burúkú. Can you imagine how these people, àbí ìyá wọn náà tó bá dé, ẹ parẹ́ tìrantìran ni, èpè tìrantìran yìí náà ni. Ṣé wọ́n ṣépè fún yín ni? Black Lion, odidi governor to be governor boni ná, governor Lagos State, governor boni Black, oh, governor Ogun State, Tuale, Excellency Governor Black Lion, aláwọn ẹ ti dárúkọ ẹ o. Black Lion, aláwọn ọmọ ẹ ti dárúkọ ẹ o. Wọ́n ní wọ́n ló rán àwọn iṣẹ́. Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe. Ṣé wọ́n dárúkọ Sunday Igboho? Túláàsì lẹ́gbà. Túláàsì lẹ́gbà. Ọmọ túláàsì lẹ́gbà. Bẹ́ẹ̀ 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 fẹ́, túláàsì lẹ́gbà. Túláàsì lẹ́gbà. Àdìsá ó ní túláàsì lẹ́gbà. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, Àdìsá ọmọ ọmọ orí túláàsì náà gbà. Ẹ má padà gba túláàsì by fire, by túláàsì, by dandan, by Holy Ghost fire. Ẹ gba túláàsì. Sọ̀rọ̀.
Tán tẹ́ pa lórí social media tán tẹ́ pé ẹ kíní kan kíní kan mọ́ra wọn, ẹ̀ tọ́ra yín ni o. Ọkọ̀ lórí ayé ń bàjẹ́, ayé ń bàjẹ́ lójoojúmọ́. Gbogbo ẹ̀ tẹ́ takò ìrìn àjò Yorùbá ẹ̀, bàbá Akíntóyè takò, Sunday takò, gbogbo ẹ̀yin media náà, ẹ̀yin lórí burúkú amáṣàbà tẹ̀ lórí.
Ìyálà yẹ ẹ lórí burúkú, black goat, black ant, black era, black concability. Ìyálà yẹ ẹ lórí ibú. Èwo lè pè wọ́n fi pè ṣépè fún yín ni? Aláìmí ò ní jèrè yín, ẹ ní jèrè ara yín pàápàá. Ṣé wọ́n fi èpè ṣépè fún yín ni? Ṣé èpè nation la fẹ́ gbà ni àbí Yorùbá nation? Must you ṣe pé? No, must you ṣe pé? Tẹ́ bá dórí àlééfà, irú ìwà wo lẹ fẹ́ máa wù? Ìwà òfò, ìwà àdánù lẹ máa wù. Ẹ lè wọ ẹni tó lálàáfíà rárá. Must you ṣe pé? Ṣé dandan ni ká ẹ ṣépè ni? Ẹ̀yin wèrè aṣòṣì máa mọ̀. Must you sọ̀rọ̀ ponú.
Ọ̀tún tàkẹ́fẹ́ ilé ayé ilẹ̀ ti bàjẹ́ yẹn ṣá. Ilé ayé ilẹ̀ bàjẹ́.
Ó mà ṣe.
Because àkọ́kọ́, tó bá jẹ́ lórí irọ́, tó bá jẹ́ lórí irọ́ láyé yóò lè bàjẹ́. Ládùúgbò pé kí ilẹ̀ Yorùbá dúró.
Ṣé pé èpè tó ṣe ń sìn ó padà ṣẹ? Tó bá yẹ pé lórí irọ́ láyé wa ò ní bàjẹ́, alihamudulilayi pé orí irọ́ lẹ̀ ń pa, tiyín ló padà ta, tiyín ló padà yẹ̀ náà, tiyín ti padà bàjẹ́ báyìí. Wọ́n bá bí ẹ̀dá bọ́ta, ṣé wọ́n máa ráǹtì ní wáráǹtì, wọ́n dúró díẹ̀.
Ẹ̀yin mọ̀ ìpẹ́lẹ́ tán lẹ́yìn ẹ̀ tọ̀ wọ́n sínú oko ẹrú. Tó bàbá tó ti fẹ́ kú tán, táyẹ̀ ti bàjẹ́, tó rí kọrin kan ṣe nílẹ̀ Yorùbá.
Olórí ibú, bàbá tó ti fẹ́ kú tán. Ṣé ìwọ ni àṣàrà ìlú tó mú kọ́kọ́rọ́ kú dání? Ṣé àgbàlẹ̀yọ́ fi ń kú? Tí ẹ̀ try kò dé 80 báyìí, tí 88, ìwọ tẹ̀ try kò dé 80. Okùn dúdú bí ah, dúdú ẹ̀gbọ́n òun yàn. We have many many black men. Black men are also, they are always handsome. Tó bá yà wọn black men tí wọ́n ga, tí wọ́n ṣan, wọ́n máa dá ẹ lọ́rùn báyìí ni. Your irùngbọ̀n is always unkept. Wọ́n kàn ṣe irùngbọ̀n bí irùngbọ̀n ẹran náà, irùngbọ̀n rẹ bí irùngbọ̀n ẹranko. You are always unkept. I am not sure pé oníyàwó àbí oní girlfriend. Irùngbọ̀n yẹn lọ try kò tiẹ̀ gé. Aláwọn kò tó pé wọ́n ní irùngbọ̀n black and white. Aláwọn kò tó pé wọ́n ní irùngbọ̀n black and white tó pé a máa dẹ lóhùn báyìí, wọ́n máa tó máa yà tọ́tọ́ kú ìmẹ̀tọ́. Ah, lọ́run ọba. Ah, black goat sọ̀rọ̀ ó dẹ̀.
Ìjọ tó ti délẹ̀ Yorùbá báyìí, ilẹ̀ Yorùbá ti bàjẹ́ ní ọjọ́ Tinubu tó gbé pariwo yìí. Ẹ wọ́n fẹ́ fi torí èèyàn.
Tinubu, bàbá Akíntóyè àti wọ àti onítìrí, tá ló kọ́kọ́ délẹ̀ Yorùbá? Aláwọ̀ tí mu gọ́ọ̀mù.
Ọlọ́run, igbó rí bẹ́rì ló mu, igbó fake, igbó kwálẹ̀, fake igbó òun ló mu. Tó bá mọ̀ original gbó náà, máa tó mọ̀ original gbó. Ah, pé sean súnmọ́ wájú, fà sẹ́yìn, fà síwájú, fà sẹ́yìn, left, right, to the left, to the right, to the good, to the left, Sean Black Lion, igbó tó mú ọbẹ̀ lára mu yá sọ̀rọ̀.
Kọ́tà yẹn ti bàjẹ́, ẹ fẹ́ fi bá gbogbo ọ̀rọ̀ Yorùbá jẹ́ àtàwọn ọmọ òfò àdánù tó kóra wọn jọ.
Ó tún bọ̀ bá.
Tí kò sẹ́ni tó lè sọ̀rọ̀ gbogbo wọn.
Eléyìí máa ti ya wèrè. Ah, ó ti náwó.
Ọlọ́run ló rìn kó ṣèyàn.
Ó ti náwó nára, ó máa ṣe o.
Nígbà tẹ́ ẹ̀yin wèrè tẹ́ ń kọ́ tó ń kóra jọ yín mídíà àdánù tẹ́ ń pariwo tẹ́ ń tẹ́ ń yẹn, ṣé ẹ̀yin ò lọ́pọlọ ni àbí orí ti rò? Ṣé dẹ́ pé bàbá yóò ṣe Yorùbá nation ni wọ́n pè nǹkan kó máa.
Ah ah, nírú ọpọlọ táwọn dìdìrín tẹ ẹ̀rọ jáde nínú àwọn onínú ká máa jà, ká máa pariwo bí wèrè. Ọpọlọ sẹlẹ̀ ń kẹjọ la ní, ọpọlọ tó máa jókòó tó máa ní ẹ ṣe báyìí, ọpọlọ tó máa lè pe olórí pé CSI chief, kí ni tẹ́ni ká ṣe yẹn, èyí ò ṣe jẹ́ ká wò báyìí, tó máa ní à kí ni reason tó wọ́n fi ká wò báyìí báyìí ni mo ṣe rí tí CSI Ọba Akíntóyè tó máa ní ah ok, ẹ jẹ́ á ṣe báyìí, tá a bá ṣe báyìí, tó bá ṣe báyìí ló máa fi rí báyìí, tá a máa wá pàdé ní middle. Àwọn ọpọlọ táwa ní nìyẹn. Àwọn ò ní ọpọlọ gọ̀ǹgọ̀ṣú èdìdà rẹ, gọ̀ǹgọ̀ṣú èdìdà rẹ, bẹ́ẹ̀ ti gbọ́ tó náà lẹ́ẹ̀gàn tó gọ̀ǹgọ̀ṣú èdìdà. Ó yá, ẹ lọ sí Amúlùdún rédíò, ẹ lọ ajá kí wọn, ó yá, ẹ lé wọn, ẹ lé wọn. Àwọn ò lọ́pọlọ dìdìrín bẹ́ẹ̀ yẹn, ọpọlọ ṣùgọ́mù, ọpọlọ òpònú àwa ò ní. Àwọn tó lẹ̀ ń lead wa tá à ń tẹ̀lé, àwọn náà ní ọpọlọ dìdìrín bíi tiẹ̀. Sọ̀rọ̀ wèrè.
Tiẹ̀ lọ́nà nínú kò gbúdọ̀ lè lẹ́kọ̀ọ́ láwo náà, ẹ máa ṣe tí yín lọ àpàdé wájú.
Ó ṣe. President.
Wọ́n pàdé pé ẹ̀ pé lọ́lẹ̀ gbé dání ẹ̀ ní ọ̀kan.
Ó ṣe, president.
Ó lè jìbìtì gbogbo yín ọjà.
Tuale o, tuale president o.
A ti gbalẹ̀ Yorùbá, kò ń ṣe tẹnu eléyìí ọ̀ṣẹ́ wọ́n ní wọ́n pé àbí kíní kan kùdé.
A ti gbalẹ̀, a ti gbà, ó ṣe.
Òun lẹ́rí Òun ni akójú tó tẹ́ gbogbo tó ń ṣe káàkiri sí.
Gbàngbà sìn. Gbàngbà sìn.
Wọ́n máa ti lọ, wọ́n máa rí kíní kan ṣe, òun náà tó ṣe fún Ọlọ́run pé àìwá kan ṣe sí o.
Wọ́n ti lọ o, mo lọ o, ọ̀tá mi, mo lọ, awo ti lọ, wọ́n lọ, awo lọ, mo lọ o, ọ̀tá mi, mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹkẹ́yẹ máa fò lójú ọ̀run, ìṣẹ́ ìṣekúkékú máa jẹ nínú ibú, ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa jẹ nínú ibú, ìṣẹ́ ìṣekúkékú máa jẹ nínú igbó. Igi ńlá yẹ dínà, mo bẹ̀rẹ̀, mo kọjá, mo lọ o, ọ̀tá mi, mo lọ. Ẹ ti lọ, awó lọ, Agodi straight nìbàdàn, awó lọ. Kọ́ má pa àwọn ọmọ ọlọ́mọ làdúrà mi sọ lọ́wọ́n ba, kọ́ má pa àwọn ọmọ ọlọ́mọ, kọ́ má fi wọ́n ṣe ètùtù democracy làdúrà mi sọ lọ́wọ́n ba. Èyí olórí ibú aṣòṣì mámọ̀ afọ́fúngbẹ́mu wáyé má jẹ nìkan òjọ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ yín, wèrè wèrè kákọ̀ sí sọ̀rọ̀ olòṣì.
Ẹ̀dáwó ẹ̀ṣẹ̀ gbogbo ìbò kò ṣeé dàwó, ìrìn Ọlọ́run ni, ìrìn Ọlọ́run ni, kò ṣeé dàwó. Òun ní pé ẹwà tí wọ́n tún sà láti dáwó, Ọlọ́run ò dáwó lẹ́gbẹ̀ẹ́ ẹ̀kọ́ náà ló ní Ọlọ́run lórí ìrìn àjò yìí. Ìyá tọ́lọ́ lè gbé fún. Mo dẹ̀ fẹ́ sọ gbogbo àwọn tájọ́ rìnrìn àjò yìí, ó fẹ́ sàṣírí kan fún yín. Ṣé rí ẹ tọ́lọ́ bá gbé ìrìn àjò lé lọ́wọ́, ẹ̀yin wèrè tẹ́jọ́ movement yìí, tẹ́ máa ní ńlá ìdí àwèrè òkú kan, ẹ má gbé àjẹ́ àwèrè yẹn wá wájú mi mọ́ o, àbí kẹ́ má gbé àjẹ́ àwèrè yẹn kẹ́ má pa.
Ẹ ti rí wèrè tẹ́ǹtẹ́lì wèrè olóyè ẹ ló olóyè ẹ kíní kan kíní kan tó lóye fẹ́ bọ́ta, àwa gbọ́ lóye láago wọn kò máa ń sọ èdè, máa sọ pé ẹ ìyẹn sọ pé òní kò lè máa kó máa sọ̀rọ̀. Yes, team work make dream work. Team, team, dream works make dream works. When you work in team, your dream will surely become perfect. Ọlọ́run òbí mẹ́nìkan òbí, Ọlọ́run láwọn màláíkà lẹ́gbẹ̀ẹ́. You work in team. Olóyè, ah, mọ́mọ́ mi, wọ́n parọ́ mọ́ mi, wọ́n ti kí ni ẹ ló olóyè tuwálé bàbá mi tẹ́wà ní bínú gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ọmọdé tèmi, gbogbo tó bá ṣe má bọ́ta wá di bọ́ǹkẹ́. Ah, mọ́mọ́ mi, ṣé mo wá gbowó ni? Èmi ò gbowó, èmi ò ṣe kíní kan, wọ́n kíní kan, kódà àwọn kíní kan ti seize account mi. Olóyè, ẹ fẹ́ gbọ́ bàbá mi, ẹ mẹ̀lẹ́ ń bẹ̀. Àdìsá Májàsọ́lá, ó ti wà nípò àgbà. Ó fẹ́ gbọ́, ayé máa bú ẹ, ayé máa sọ̀rọ̀, kò sí ní tó fẹ́ ṣe sí, ayé máa béèrè, ayé máa sọ tó ò jẹ́. Ó burí Tinubu ni ó yàgbẹ́ o, ó ń tọ́ o, ó ṣe kíní kan, tó bá yàgbẹ́ ẹyọ kan, wọ́n á fi mẹ́fà kún.
Ó wà níbẹ̀ yẹn, wọn gbígbá bára fún ẹ pé ẹjọba wa tọrọ owó fọlọ́wọ́ Sunday Igboho, ebi ń pa o, ebi ń pa o. Ó ní wọn sọ pé ó gbowó, ọ máa sọ àmọ́ mọ́ mi ṣé mo wá gbowó ni? Ẹ jẹ́ ń debunk ẹ̀. Tẹ bá debunk ẹ̀, ìyẹn ló máa fi ṣe topic fún ọdún kan. Wọ́n máa wá wá irọ́ tó jẹ́ irọ́, wọ́n máa wá wá oríṣiríṣi jáde. Ẹgbà tí wọ́n mọ̀ orí tó máa sọ bàbá Akíntóyè, wọ́n lọ sínú family bàbá Akíntóyè, wọ́n lọ gbéyàwó bàbá Akíntóyè jáde. Táwọn ìyàwó yín náà bá fàyè lẹ̀ tí wọ́n fojú lẹ̀, wọ́n á gbéyàwó yín jáde. Personally, I advise Olóyè. I say, Olóyè, don't say anything. Your silence is killing them. Buhari should be Òṣùpá. Hey, Buhari, Buhari never said anything. He kept muted. He said nothing. Ah, Buhari ò sọ̀rọ̀, Buhari ò gbí, Buhari ò sọ any jack shit. And his silence is killing Nigerians. Because àìsọ̀rọ̀ ẹ̀ ó jẹ́ wàhálà fún every damn body. Àìsọ̀rọ̀ ẹ̀ ní oníkálukú lára, àmọ́ ibi tó ń lọ, àmọ́ ibi tó ń bọ̀. Olóyè, tẹ bá lè kọ́ ọgbọ́n yẹn, bá ṣe ń sọ̀rọ̀ Tinubu tó, Tinubu ò gbìn. Because Tinubu sọ pé ibi tó ń lọ lélẹ́yìí, tẹ bá máa kú lẹ máa kú, o máa focus ibi tó ń lọ. Olóyè, they just want to distract you. They just want you to lose focus. Olóyè, are you a blogger? No. Are you a media? No. Are you a fracas? Ó ní no. Who are you? A jagunjagun. Jagunjagun kì í máa ń sọ̀rọ̀. And he said, mọ̀mọ́ mi. Ó dà, mo ti gbọ́. Wọn ò ní sọ̀rọ̀ kan. Àmọ́ àní ẹ má sọ̀rọ̀ kan, yẹ ká àjọ máa sọ̀rọ̀. Àwa ni media. Olóyè gba advice and he keep muted. You see, silent is killing your sọ̀rọ̀sọ̀rọ̀ and all of you. Now you want to jẹ president, sọ pé ẹ má gba ìdí àwòrán kan wájú mi wájú mi o, ẹ má gba ìdí àwòrán kan wájú wájú mi o. Ṣéyàn ni wọ̀ yìí? Sọ̀rọ̀ pinnu.
Káàkiri social media pé láì díà báyìí, ẹ máa kó lẹ lọ́pìtì gbogbo sẹ́ẹ̀tì ẹ̀kọ́ báyìí, oríṣiríṣi àjẹ́ lẹ máa kó wá bẹ́ẹ̀ láì díà. Nígbà tẹ́ pẹ́ láì díà, ẹ ṣe bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Ó ti wá jẹ́ kan tí ẹ tọ́nà gbélé lọ́wọ́ ẹ̀ orí àìdíà.
Àìláìdíà ló yẹ kẹ́ ẹ ṣìnà.
Ẹ tọ́nà wò gbé fún. Báwo lẹ ṣe fẹ́ mọ̀? Gbọ́dọ̀ ló ń ṣe many people bá ẹrẹ́ lómi, wọ́n bá tẹ̀sí ẹ, ó yẹ kán ṣe báyìí ni, báyìí ni ẹ kán ṣe ṣe, kí ókè nígbà tó ókè lọ ṣe, nígbà tó ti mọ̀ bí bóyá kán ṣe ṣe ni ókè lọ ṣe, tí ẹni ilẹ̀ tí àwa tí Yorùbá nation ilẹ̀ lọ ṣe, nígbà tó ti mọ̀ wọ́n ṣe ṣe lọ ṣe tiẹ̀. Ẹ̀yin tẹ máa ń kóra ẹ̀yin tẹ máa ń kó fi máa convince àwọn ìṣẹ̀lẹ̀ yìí tẹ́ ń convince gan sẹ́, ẹ̀yin gan ni convinctionist fún ara yín. Ẹni tó bá ní nìkan ló convince wọn gbọ́ngàn owó fún ajá.
Máa yìí ti mú gọ́ọ̀mù, ó ti mú sánsán.
Tó ń wá tó dẹ̀ dé lójú pé Yorùbá nation lè fi tẹ̀mí lọ lélẹ̀.
Kí ni ìjà?
Rádaràdà ìjọba tó lè gbé ẹ̀ nídìí yẹn. Ẹ nídìí yẹn, ó ti dọ̀rọ̀ mọ́tò tí mọ́tò bá lè gbọ́, mọ́tò bá lè tilẹ̀ bọ́lẹ̀ lórí àmọ́tò dúró. Ìjọba nation movement train kò dúró títí tí ìjọba délé máa fi wọlé. Kò dúró.
Ìjọba délé o.
Mọ́tò bá tún bọ́lẹ̀ lórí àtúnkọ́ ẹ̀ ni.
Adélé, adélé o, ìjọba adélé o, adélé o.
Gbogbo ọmọ Yorùbá ní tilẹ̀ gbogbo àti gbà.
Àti gbà.
Wọ́n wọ̀ ọ̀nà tó máa gbé gbà. Wọ́n ṣe wọ́n wá solution. Ẹni fídíò kan náà tó tún jáde tí bàbá ti ṣe ní last year tó ní ẹ dúpẹ́ ọmọ mi kíní kan wá bá wọn kíní you are just one of my girl, fídíò tó ti pẹ́ ni. Wọn ọ̀rọ̀ náà gbé gbà, wọ́n ṣe lọ wí jáde. Wọ́n bá lè sọ pé àwọn èèyàn rò pé fídíò tuntun ni pé bàbá yẹn ṣe ṣe náà, ó lè ti bẹ màmá o, ó yẹ kí màmá gbé mọ́ báwọn Yorùbá ṣe máa ń kọyàn, wọ́n máa kàn ẹ́ pa. Ó dẹ̀ ti bàbá yẹn ti sọ̀rọ̀, ó dẹ̀ ti tọ́ra foríjì náà, ó dẹ̀ ti ṣe bàbá tó ní ròmọ́sì rárá.
Bàbá wùwà àgbàlagbà ni wọ́n fi pe Dúpẹ́ mọ́ra nígbà yẹn. Àá ti gbọ́ kọ́lẹ́mi àti Dúpẹ́, àá ti gbọ́, àá ti gbọ́ ni bàbá ṣe nígbà yẹn. Bàbá mọ̀pẹ́lẹ́ tẹ̀ nìyí, ọmọ lẹ́lẹ̀ ni wà àti Dúpẹ́. Bí wọ́n bá gbé sórí bẹ́ẹ̀dì, ẹ̀ yí bọ́, ẹ lọ gba àwọn ọlọ́mọ jáde títí yóò bá fẹ́ ta o, títí yóò bá fẹ́ yẹ kó máa tó bá fẹ́ rún fún yín, ẹ lọ gba àwọn ọmọ ọlọ́mọ jáde. Sọ̀rọ̀ wèrè.
Tó rẹ̀ láti máa gbá yín lọ. Wọn àti Sunday.
Gbígbá náà ni, gbígbá yìí ni.
Bàbá tó ní ròmọ́sì rárá.
Ẹ̀yin ẹ̀dẹ̀ gbá káàtì jáde.
Títí àwọn míì àtúnlá ìkan wọn sọ̀rọ̀ alábòsí dẹ̀ wọ́n kú wọn. Bàbá yẹn ti ṣe, ó dẹ̀ ti apologize o, ẹ jẹ́ àfọwọ́ àti Bible, wọn máa bẹ̀rẹ̀ sí ní kóòtù òfin Bible jáde, àwọn olóṣì wọn máa kóòtù òfin jáde nínú Kùránì, àwọn olóṣì alábòsí wọn fẹ́ wọ́n ti ṣe wọn fẹ́ pa yín ni.
Ṣó sì normal náà? Mo ń bí ṣé Black Lion ṣó sì mentally okay? Ṣó sì mental health ẹ̀, ṣé wọ́n ti check ẹ̀ ṣá? Ṣó sì gbádùn? Black Lion ti wà depressed o. Kí ló fèpè? Kí ló fèébú? Ẹni blue print, yellow print, menstruation print, coconut print, kukulukuli print, kulikuli print, donkwa print, acclamation, acclamation, bamblamation, bambam. Ẹ padà ṣe menstruation.
Ó yẹ kó jáde sí lọ fi bail àwọn ọmọ jáde. Ẹ máa fẹ́ gba lọ́ọ̀yà ni o. Lọ́ọ̀yà bó lẹ́ máa gbà? Lọ́ọ̀yà YNB. Ah, ó dùn mí ní wíìgì lọ́ọ̀yà, àmọ́ iṣẹ́ sójà la fẹ́ ṣe lẹ́nu. Àwa sójà, àwa sójà, à ń lọ lórí ibú. Kí ló ń fàjà? Kí ló ń fi èbú? Kí ló ń fèpè? Kí ló fà kanra báyìí? Ah, nǹkan dé o, sọ̀rọ̀ o.
Àwọn wọ́nà káàkiri, wọ́n ń pè káàkiri, àwọn fẹ́ bá màmá sọ̀rọ̀, àwọn fẹ́ bá kìnìún kan sọ̀rọ̀.
Màmá wèrè wo náà ń bá sọ̀rọ̀?
Kí lẹ fẹ́ sọ?
Olóṣì.
Tẹ bá mọ̀ ní kẹ́ máa ṣe tọ̀dọ̀ yìí.
Oh.
Ìbí Yorùbá Nation náà jà fẹ́ ṣe é má jàjà sí yín lọ. Ilẹ̀ ń pa agbálago fún. Ilẹ̀ ń cross lẹ́nu oníkálukú ẹ̀ ẹ̀tọ́ náà gbé fún. Bí Sunday aláyé bàjẹ́ tó bẹ̀ sí ní cross gbogbo láyé rẹ̀.
Ayé ta ló bàjẹ́ nísìnyí wà Sunday? Ṣé páyé tiẹ̀ ti rún? Táyé Sunday gbá bàjẹ́, á sì lè fi yọ̀ sí bẹ́ẹ̀ tiẹ̀ ayé ẹ̀ ti lọ, ó lọ ni, kò ṣeé kó papọ̀. And moreover, ayé Sunday ò bàjẹ́. Ìwọ orí iye èèyàn tí wọ́n ń pariwo Sunday Igboho ni, orúkọ tiẹ̀ ò sí lórí anything. Google kíní kan, orúkọ ẹ̀ ò sí ńbẹ̀. Picture yìí gan ká tó rí mú jáde ọ̀dọ̀ Ọlọ́run ò rọ́mọ ẹ̀ kò sórí. Wọ́n lọ sórí Google, kọ́kọ́ kọ Sunday. Tó bá ti kọ áì síwájú ẹ̀ báyìí, wọ́n á gbé Ìgbòho wá straight fún ẹni. Black Lion, lọ sórí Google sí, kò sí date of birth ẹ̀ mbẹ̀. Èmi tí mo jẹ́ ọmọ kékeré àná yìí, lọ sórí Google, kó Google Yorùbá Wuyì, wọ́n á gbé picture mi wá fún ẹ ṣáá ni. Má ṣe. Ah! Sọ̀rọ̀ wèrè.
Occupy. Ó bá Yorùbá àwọn èèyàn jẹ́ nílẹ̀ Yorùbá.
Occupy.
Ó pamọ́ sí Kútọ́nù.
Occupy.
Ẹ wo bàbá wa, ẹ má jẹ́ tún ìtì lọ bí ọ, because àwọn bíbẹ̀ inú wọn máa ń bí mi, because ọdún tí ṣe wuyewuye, ọdún tí rúgbó lábẹ́lẹ̀ bọ̀ tí gbélé ò ti tẹ́. Sunday ò ti tẹ́. Ò ti tẹ́ nílé.
Ta ló tẹ́ nísìn? Ta ló tẹ́ báyìí sìn?
Yes, ò ti tẹ́.
Black Goat.
Wọ́n ló wọn náà tó wọn lẹ Yorùbá, ilẹ̀ Yorùbá lè ní dáríjì ẹ̀.
Má ṣe o.
Àti wọ́n jẹ́ pé lóòótọ́ lódodo ni. Ọ̀dàlẹ̀ tó tó ẹ̀ ò sí. Wọ́n ti sọ pé jẹ́ gbogbo tí ọmọ Yorùbá fojú rí kò yẹ ká.
Ọ̀dàlẹ̀ ní Sunday Igboho. Ìyá ní kó wá sí Kútọ́nù, ó lóun ti gbòtẹ́ẹ̀lì kalẹ̀ fún Sunday. Àwọn ẹ̀yọ kẹ́yìn náà lọ ní kẹ́ tó lọ declare fún ààrẹ kọ́kọ́. Ó pọ́ sí ẹ̀ kọ́ ṣeré fún màmá kẹ́ ṣeré. Ọ̀hún àwọn òpè àgẹ́lẹ́lẹ́lẹ́ lọ níyàwó méjì, Sunday Igboho lọ níyàwó méjì, àwọn ìyàwó rẹ̀ sí Nàìjíríà bí ṣé ẹ̀kẹ́ yìí náà lọ ní nà ẹ kọ́ ṣeré kẹ́ lẹ́yìn tí wọ́n tẹ sẹ́gẹ́lẹ́ tẹ sẹ́ńtì máa mọ́kàn tán, tẹ tí wàá dá mi ra tó ṣe yàrá yòó tó yà ṣe bí olóòní tán, kó wàá gbé flag, kó wàá nẹsẹ̀ kan sí Nàìjíríà, kó wàá nẹsẹ̀ kan sí Kútọ́nù, kó lóun níjà òun ní janjab. Ó ti yé eyín fíìmù yẹn, ẹjẹ́ àpè bẹ́ẹ̀ janjab. Ìpolówó tán sanwó fún ó yá. Èmi o, Sunday Igboho, mo ti declare Yorùbá Nation. Tó bá gbé yín, ẹsẹ̀ yín ò ní tó lẹ̀. Àbábẹ́sẹ̀ máa mi ni àwọn. I trust you, ọmọ gbòòrò ni. You dey town, you dey field, don show mama say mama, you no dey happen like that, e no dey happen like that, they no dey declare like that. Sunday Igboho tó alẹ́ bàbá mi, you don jẹ́wọ́ for mama. Sunday ó dalẹ̀ ní Sunday Igboho, ah, ó dùn wọ́n ibẹ̀. As e dey sweet us, e dey pain them. As e dey pain them, ọmọ, you dey sweet us. As e dey pain them, ọmọ, you dey sweet us. As e dey pain them, ọmọ, you dey. E sweet us die and I go cry. Who dey sue sue dey follow na dey yarn. Ẹ kó wèrè síwájú, sọ̀rọ̀, president.
Rárá, gbogbo èdè tọ́nà fi rántí fi hàn wá mú wa.
Ẹ mú wa.
Ọlọ́run ti sọ fún wa.
Mua Mumu of Africa, ẹ gbé fún Mumu of Africa, máa gbé fún, máa tẹ̀ mọ́lẹ̀ báyìí. Mumu of Africa, sọ̀rọ̀, mua.
Ọlọ́run wípé wọ́n tẹ̀fẹ̀ ìdọ̀bọ̀ tó wáyé Ọlọ́run.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kù.
Ọlọ́run pé onídọ̀tí, àwọn lọ́wọ́ dọ̀tí, àwọn táyé wọn ti bàjẹ́, òun ò fẹ́ kọ́ jẹ́ pé àwọn ọlọ́gbọ́n wa wọlé Yorùbá.
Ṣáàmánù.
Ọlọ́run jẹ́ kó ti sọ síwájú. Ó dà pé wọ́n rò pé nǹkan táwọn ṣe, àwọn rí jẹ gbé ni. Ẹni pé wọ́n rí jẹ gbé, ó yìí ní wọn lára sí náà ni. Ìjọba ìbọn náà wọ́n rìnrìn àjò ni. Ẹni wọ́n sọ̀rọ̀ pé ó ní wọn lára, kí ló ń pariwo káàkiri, ó ní wọn lára sí ni. Ìbáwọn sọ̀rọ̀ tí wọ́n 2023, ó sì wọ́n ní wọn lára.
Ọlọ́run ti di pilot.
Àwọn táwọn pariwo 2022 gbà yẹn, ó ní wọn lára. Àwọn yìí ṣe pẹ̀lú smile ni, but ó ní àwọn lára. Láti pé Ọlọ́run mọ̀.
Ta ló ń pariwo sí ẹ tó ń jáná sísẹ lábẹ́lẹ̀ gan? Ó ní wọn lára bàbá, ó ní wọn lára bàbá, ó ti di dandan. Ta ló ń jáná sí nísìn?
Ta ló ní lára? Ta ló ń sunkún? Ta ló ń pariwo? Black Lion, ó ní láti lọ check BP ẹ̀. Aláàjẹ ogun aláàjẹ ń gbọ́. Black Lion, ó ní láti lọ check BP ẹ̀ o. Ó ti ní issue náà, yóò rí pé ó ti ní issue ni, nǹkan ti ń ṣe ẹ lọ́pọlọ. Your eyes is pushing me, ojú ẹ̀ ń tì mí. Òyìnbó pọ̀, Yorùbá òyìnbó gbóyìnbó dákú sọ̀rọ̀.
Wọ́n lè tu Ọlọ́run fún mi dọ̀tí. Bàbá Akíntóyè lè declare wọn bíire ọ̀sán wọn dọ̀tí.
Mr Madman, bàbá Akíntóyè lè declare. Yìí lè sọ fún wa pé ẹ̀kan lèèyàn máa ń declare. Ẹ̀dẹ̀ ní yóò ní dọ̀tí àbí onítìrẹ àbí mọ́ àmọ́mọ́ of Africa ló ti declare. Eléyìí ò kí ń declare lẹ́ẹ̀mejì. Kí ló dé káwọn ọlọ́mọ bọ́ síta tẹ́lẹ̀ kọ́ lọ hijack amúlùdùn, kọ́ lọ announce, kọ́ lọ declare? Kí ló dé ká ẹ̀yin olófò oníròfò yìí, kí ló dé káwọn ọlọ́mọ síta pé kọ́ lọ declare? Tí yín máa ta ni wọ́n ń wá ẹ̀ o. Aláì Black Lion, wàláì wọ́n ti ń wá ẹ̀. Ọlọ́run, wọ́n ń wá ẹ̀. Sọ̀rọ̀, wọ́n ń wá ẹ̀ o.
Wọn bíire wọn ká ní ọmọ tó pẹ́ wọn ẹ jẹ́ ká máa dúpẹ́ ẹ la máa sọ pé ọba àtẹ̀wé ọba ṣìkan torí ìkọlọ́ náà ọba.
Ẹja ọjà owó fọlọ́ kọ́ wa ní kúrúmù.
Ká ní irú Ẹ kọ́ máa bá gbogbo nàìjíríà jẹ́. Wọ́n máa condemn declaration, wọ́n máa condemn ẹ̀.
Ó máa ṣe bẹ́ẹ̀ ni.
Wọ́n máa condemn ẹ̀ because wọ́n tó máa declare, o gbọ́dọ̀ ní any criminal record.
Èwo ló ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ kan bí èkúté?
Bẹ́ẹ̀ni, o gbọ́dọ̀ ní any criminal record wọ́n tó máa declare. Bàbá Akíntóyè lè declare láyé.
Ibo ni criminal record Sunday Igboho wà? Ọ̀dẹ̀ Black Lion ti ní depression, sọ̀rọ̀.
Ká náà lọ ṣe mistake, wọ́n lọ declare.
Ìyá ti gbá Black Lion, wọ́n ti gbá Black Lion. Má ṣe o, má ṣe.
Àwọn olùkọ́ àti ìṣèwọ́ 2023 ní ẹ̀wọ̀n 2023, àwọn 2023.
Àánú ẹ̀ tí wàá ṣe mí.
Tó dára ìrìn àjò Yorùbá kó dádúró, àwọn ẹ̀rú tún bà.
Àánú ẹ̀ ṣe mí.
Wọ́n máa ṣe kó gbogbo àwọn ajá fẹ́ ìgbọ́n pàrọ̀ káàkiri àtúmọ̀ ẹ̀ ẹ̀ dáwọn yẹn jáde, ẹ má lè sí sáwọn yẹn, ẹ jẹ́ ká fèsì bí táwọn lọ ìyẹn ló má ta.
Ee, má ṣe o.
So gbogbo ẹ̀yin ojúlówó, ẹ̀yin akọni ilẹ̀ Yorùbá, oníjòkó, ẹ̀ dìde, gbogbo àtàmọ́ra wa, ẹ̀ dìde tán, ẹ̀ dìde tán. Ẹ jẹ́ sọ fún yín, máa bẹ́ kíní kan fún yín. Tó bá dorí woro sí woro, tó bá gbẹmú gbàgbé sọ, tó bá gbẹmú, àpẹẹrẹ tí rí lẹ̀ tẹ̀rí tí wọ́n kọ́ wọlé, àpẹẹrẹ tí rí yẹn.
Tí ò bá yé yín, àwọn UN tí
Bẹ́ẹ̀ mo sọ fún yín, àpẹẹrẹ tí rí yẹn, èyí tó rò pé tó ṣe sòṣè nílé Yorùbá lè tí ló ti dúró.
UN ti sáyẹ̀nsì. Ẹ̀yin wèrè, ó yá, lọ fi UN gbà wọ́n mọ́. Ẹ̀yin wèrè aṣòṣì mámọ̀ yìí, sọ̀rọ̀ òṣùpọ̀nù.
Bàbá, kò tí ì yé wọn ni, ó máa tó yé ogun láìpẹ́. Ó ń bọ̀.
So gbogbo ẹni tẹ́rù pé bóyá ẹ lè máa parọ́ tọ́ra yín ojú àti.
Àwọn association of wèrè, bàbá kò tí ì yé wọn ni àwọn group of wèrè.
Ayé Yorùbá ní ayé má bínú, ti bẹ̀rẹ̀ wà láì ó ti kọjá, kò sí tó jọ wà, you will pay for anything.
Irú àwọn wèrè, ẹ wá gbà mí, kò sí tó jẹ́ wọ́n ti bẹ̀bẹ̀. You will pay for everything. You see, ẹ ìdórí oyè, ẹ ti ń threaten àwọn èèyàn, everything. Ah, wọ́n ti kọ́ kọ́yìn kalẹ̀, wọ́n ti kẹ́ kàtẹ́ ní ìgbìyànjú obìnrin pórí ẹ̀ ti súnmọ́nú. Black Lion, kí ni ti wọ ọkùnrin? Kí ni ti wọ ọkùnrin? Sọ̀rọ̀.
Ìdùnnú tó bá ti máa jẹ̀yẹ́ ni all your deal you pay for Ìran ìdílé ẹ̀, wọ́n máa jẹ̀yẹ́ títí títí ni.
Ẹ ìyá yìí náà ni. Ah, Korea lọ.
Because odidi wọn kọ́ gbà jáde kúrò nínú oko ẹrú, gbogbo àwọn èèyàn kú, kò sówó, kò sí kó wọ́n fowó ra wó gbogbo ẹ̀, gbogbo àwọn ok ẹ tún wá wọn.
North Korea lọ la fẹ́ máa lò. Ẹ tó bá ti ṣẹ̀wá àti ìdílé lọ́jọ́ máa jẹ̀yà. Aláì wèrè ní sínú àwọn people yìí tó fi ń dẹ́rù bà àwọn ọmọ yẹn nìyẹn. Yóò bá rí ìkan wá comment, wọ́n á tó deport èyí, ìyá ẹ̀ náà máa deport. Ṣé mi bá wọn, mò ń bá wọn gbágbágbá náà ni? Mi ò ṣẹ́ ní tì legal nílùú yìí, so ìyá ẹ̀ náà máa deport. Wọ́n fi ń tẹ̀ ẹ̀ tẹ̀ yẹ kíní kan ẹ̀ sọ̀rọ̀ ó lọ dìde ní ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Mummy sílá, màmá mi, mummy mi, àbí tí mummy mi, àbí mummy mi? Ah, Yorùbá wuyì, ìwọ olóṣẹ̀ sí àwọn tó lọ Amẹ́ríkà, àwọn tó lọ Amẹ́ríkà ló lọ ṣẹ̀ sí. Ìyẹn kò rí bẹ́ẹ̀. Why are you so dumb? Kí ló tó gọ̀bí ṣìkí? Ó kọ gọ̀bí ṣùkù, ó gọ̀bí ẹ̀kọ́ mẹ́ta, wọ́n ń jẹ̀kan lọ́wọ́, méjì tún dúró, wọ́n ranjú kalẹ̀. Ó yẹ kó ya dànù. You be gangan ṣú. Mummy mi, tẹ́ bá lọ, ẹ̀kọ́ security yìí dání ni o. Ẹ̀ka Amẹ́ríkà ó ti gọ̀ jù. Ibi wọn ní UK ló wà. Àwọn ọmọ ogun ló wà ní UK náà, United Kingdom, àwọn tó ń jákú. Àbíbò ló àwọn kan nínú ilé ló sì asylum ni. Àwọn kan tún nínú ilé kíní ló ń gbé, ilé ìjọba. Ẹ tó bá ti wá ń gbé bẹ̀ náà, ṣùgbọ́n àwọn tó wà bẹ̀ ní sense. Ó ti wá gọ̀ báyìí. You think somebody can just walk into my apartment and say mo wá arrest ẹ, mo kó sí ẹ gbàgbé mo pẹ́ gọ̀ ìgbà tó pé mummy mi, tẹ bá ti ń lọ, ẹ kó security yìí dání ni o. Ẹ ká ìgbà yẹn mo ti lose hope lórí pé àwọn people yìí aláwọn gọ̀ ju ṣùkú lọ.
Wàhálà ẹ pa ẹ mú mi sọ̀rọ̀.
Burúkú àwọn olùsí yìí tó lọ́ support Tinubu, tó wọ́n tẹ̀lé àwọn bàbá Akíntóyè àti Sunday ọmọ àlè Ìgbòho yìí. Ẹ mọ̀ wọn nílẹ̀ Yorùbá, nílẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, ẹ lọ gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo táwọn ìjà wa fi ṣàjẹ́, gbogbo ẹ̀ náà Ìgbò àti Fúlàní ti gbà. Wọ́n lè sọ pé àbàbò fún ìdíkà tó tẹ̀lé. Ìgbò ló ń tata, ló ń ta tòmátì, Haúsá ló ń tata, ló ń ta Maggi, gbogbo ọjà àwọn méjì náà occupy.
Black Lion, pẹ̀lẹ́.
Ọ̀kadà the same thing, ọmọ wọn lè ṣiṣẹ́.
Pẹ̀lẹ́.
Nínú ọ̀kadà kò sí.
Ó mà ṣe o.
Police station gbogbo ẹ Fúlàní, Ìgbò ló kúnnú ẹ̀.
Ó mà ṣe o. Ah, Black Lion, ó mà ṣe.
Ní ìdẹ̀ ní asọ̀tọ̀ tó rẹ̀ Èkó, àwọn Ìgbò ní Tinubu kó síbẹ̀.
Ẹ máa share, ẹ máa like, ẹ máa subscribe.
Ó mà ṣe o. Ẹ máa share, ẹ máa like, ẹ máa subscribe. Wọ́n ní ẹ subscribe o.
Wọ́n ló ń gbọ́ tẹ̀lé wọn lẹ́wọ̀n, àwọn náà máa lè fọ́n sọ pé kọ́ máa pè flyer ẹ̀ náà àwọn ológun.
Ẹnà ẹnà ológun àwọn wèrè apọkù sọrí làwọn ọlọmọ lọ́wọ́ àti ẹ̀rọ ọlọ́pàá kankan tó ń jó pàdé. Ó yá, ó yá, ká ọlọ́pàá tó máa ṣe go down low, go down up, go down low, go down up. Ó yá, ẹ̀bùgá. Black Lion ti sọ̀rọ̀, wọ́n ti gbọ́. Ó ní ẹ̀nà wọn lóògùn. Ìyá Kogi ti pèsè to the left, to the right, to the front, to the back. Ó yá, ẹ má turn, ẹ má turn tí bá salute. Tọ́lá fẹ́ lọ salute wèrè. Black Lion ó ní ẹ̀nà wọn lóògùn. Bàbá Akíntóyè tó tẹ́mi fi like yín nìyẹn, máa ń parọ́. Bàbá Akíntóyè ṣe dúdú dúdú dúdú, ọwọ́ ẹ̀ ò mọ̀. Oníkọ́ náà wọn lóògùn. Ok, oògùn oríṣiríṣi ló wà náà lè yẹ ẹ nà wọn paracetamol. Black Lion ti sọ ní ẹ̀ nà wọn lóògùn, ẹ̀ nà wọn ní paracetamol àbí Panadol àbí oògùn wọn náà máa nà, àbí ẹ̀ nà wọn ní rọ́ọ̀bù àbí sòrò. Àwọn oògùn wọn náà wà náà abó ní kí wọn ẹ̀ nà wọn láwọn ní kí ẹ̀ nà wọn ní kí ló tún máa fi àwọn oògùn fẹ́ǹsìkì, ẹ̀ nà wọn ní fẹ́ǹsìkì. Orí yóò pè sà, orí ti yí sà. Ẹ lálàáfíà sà, ẹ sọ̀rọ̀ kẹ́yẹ́ ìyá wèrè.
Tọ́nà fi sọ, tọ́nà fún wa lẹ́bùn yẹn, ẹ̀bùn tọ́nà fún wa yẹn.
Ó ṣe, ó yà wèrè.
Tó lọ́jọ́ ìní tọ́nà ṣe fún wa lẹ́bùn yẹn.
Ó yá.
Ó wẹ̀ pé àní ní ìbọn bọ̀tẹ́ lẹ́yìn àjogún bá gbọ́ pé ẹ máa rí lò.
Ó yá.
Àsìkò èrè ẹgbẹ́ ta ẹ lò ó.
Ẹgbẹ́ ta, ó yá, ẹnìṣó lẹ̀.
Gbogbo ẹ̀yin babaláwo àtẹ̀yẹ oníṣègùn tẹ máa ń ṣògùn fáwọn wèrè yìí. Wọ́n fi kó.
Olórí ibú yẹn lẹ́dẹ̀ bá Akíntóyè ń ṣoògùn, Sunday Igboho ń ṣoògùn, olórí ibú ni.
Yorùbá lẹ́rú, wàhálà ògùn yóò ní jẹ́ mọ́.
Má ya wèrè.
Mr. Ṣẹ́gun, ẹ bàbá wa Adex, ẹ rí for God, ẹ kúṣẹ́ náà. Èmi náà kàn jókòó máa ń gbádùn ètò wẹ́rẹ́wẹ́rẹ́.
má ṣe bẹ́ẹ̀ yẹn. Má ṣe bẹ́ẹ̀ yẹn, Black Lion, ó ṣe pẹ̀lẹ́.
Kúṣẹ́ náà ọ̀tọ̀ ni. Ẹ mo fẹ́ padà sí àárín kan, mo fẹ́ jẹ́ káwọn ọmọ Yorùbá fẹ́ sọ kankan fún ọ tí ò yá wòye.
Ah, irọ́, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má padà sẹ́yìn, má padà sẹ́yìn. Ẹ má pè mí, ẹ jọ̀ọ́. Ẹ kà máa gbádùn kìíní ilẹ̀, má pè mo fọlọ́run bá bẹ̀ yín.
Ọ̀sẹ̀ pẹ́jẹ́ nípa ìrìn àjò yìí.
Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi line yìí sílẹ̀, ẹ fi line yìí lẹ̀ náà. Mo bẹ̀ yín ni, ẹ má bínú, ẹ jọ̀ọ́, bá mi fi line yìí lẹ̀.
Mo lè fẹ́ sọ̀rọ̀ púpọ̀ mọ́ sí. Èrè púpọ̀ kan ló gbà mí. Pé kí ṣọ́ra. Ẹ dúró ti kan ti kọ́ra ti kọ́ra.
Ó yá.
Ìjọba àjẹyẹ pàtì bàjẹ́ ní Tinubu tí ó gbé pariwo yìí.
Ó yá, sọ.
Àwọn fẹ́ fi torí èèyàn kan táyẹ̀ ti bàjẹ́, ẹ fẹ́ fi ba gbogbo ọ̀rọ̀ Yorùbá jẹ́.
Ó ṣe.
Àtàwọn òfò àdánù gbogbo wọn kóra wọn jọ.
Black Gold ti yarí, ó ti bínú tán.
Wọ́n bẹ̀ yìí. Tó máa bẹ́ẹ̀ ní kọ́kọ́ wọn mọ́. Ọlọ́run rìn kó ṣèyàn.
Ọlọ́run ló rìn.
Kí ló ń bẹ̀ wọ́n fún?
Ọlọ́run.
Ẹ̀yin wèrè tẹ́ ń kún tó ń kóra jọ
Bàbá mi lọ lọkọ̀ tó wà mí wá sáyé.
Ẹ̀yin ò lọ́pọlọ ní àbí orí ti Yorùbá?
Orí wá.
Bàbá yóò ṣe Yorùbá nation ni. Ó pè kó máa ṣe tiẹ̀ lọ́nà. Kí ni kò gbúdọ̀ lẹ lẹ́kọ̀ọ́ láwo náà? Ẹ máa ṣe tí yín lọ, á pàdé wájú. Ẹni wàá ti sọ.
Black Lion ti padà ya wèrè wọ́n wá lọ́wọ́. Ẹlẹ́ṣin ó padà ya. Ó ṣe àwọn ọmọ ṣe o.
Òun náà ṣe kó gbọ́n dìde sí. Wọ́n ti bá ẹ jẹ́ sọ bí ẹ̀yọ́ Yorùbá.
Eléyìí ibú ọwọ́ rẹ̀, mo ti ṣó àwọn receipt oríṣiríṣi. Ẹ̀ tẹ́wàá ti follow Yorùbá Wuyì, ẹ jẹ́ subscribe kẹ́ máa gbogbo receipt mo ti ṣó nípa ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣó yẹ kó bẹ́ẹ̀ lè bọ́ta debunk wọn bí yẹ kù tó bá bọ́ta debunk ẹ̀ máa ju millions ẹ̀ síta. Òun náà mọ̀ náà àtọkọ́ bẹ́ mo like ẹ̀ gan. Wọ́n àtò bẹ́ mo ń sọ fún pé òun bẹ́ wọ́n ti lọ bọ́ta lọ ń bú mi. Ẹ máa pè ó bọ́ta lọ ń bú mi, ó ń bú mi ẹ́ẹ́ kàtí mo ẹ kókò sọ mí lẹ́yìn ẹ̀ ni wọ́n bí yẹ kù. Wọ́n pé mo ní kọ́kọ́rọ́ òun lọ́wọ́ ìyá ẹ̀ ni mo sọ wọn bí dáadáa tí ẹ máa ta ni. Ṣùgbọ́n ọ̀rẹ́ mo láṣìírí ọ̀rẹ́ mi lọ́wọ́, mo fẹ́ bọ́ ọ̀rẹ́ mi jà, àwọn kì í ṣe bẹ́ẹ̀ láìláwọ̀ kí n tó àṣírí èèyàn tí ó bá máa bẹ́ kó máa sọ kú sọ máa bọ́ àbá kí tó yé e máa lọ go deep into their family. Wọ́n máa ṣe wèrè ẹ̀ pé mọ mi mú àní ẹ tẹ̀lé o, ẹ mo ẹ o mọ mi mú of Africa ní ẹ tẹ̀lé o. I won't say anything. I will not even join this train of pé à ń gbà sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Àrọ̀ wà nílẹ̀ tí mo lè sọ, àwọn ọ̀rọ̀ wà tí mo lè analyse, tí mo lè sọ̀rọ̀ lórí ẹ̀ tó dẹ̀ máa make sense.
Tá bá fún wèrè lọ́kọ́ pé kó rolẹ̀, aláì á kọ ebè, á mú iṣu àtàgbàdo àti bọ̀lẹ̀. Tá bá fásíwín pé kó ṣòkú yẹ tó bá ṣe òun, aláì á wọ káàkiri àdúgbò, òun ò ní jẹ́ alálàáfíà. Orí ẹ̀ kí n dá sí see your life. Olè ní wọn ẹ bọ́ta. Ìyá yín tó ní di $1 million, owó kí ni $1 million? And she so brave nínú olè jíjà. Ó pín ní 500,000 ọmọ Yorùbá $2 $2. Ó mọ̀ pé $2 $2 yẹn, $2 yẹn ò ní ní àwọn èèyàn lára láti san. $2 $2 yẹn ló ní $2, and people like $2, èmi kì í máa san $2. $2 yóò fi gbé wọn mọ́ra ni. People like, mi ò lè san $2 báwo? Èkèrè ẹ̀ kì í san $20. But wọ́n ní everybody san $10 o, $10, $10 yẹn ò pọ̀. But people like, a máa san lọ́la, máa san. Àwọn èèyàn pé $2, ẹ gbọ́, ìyá yìí máa dá o, $2 ló ní ká san. From that $2 ló ní máa san $200. Ìsun tẹ́rẹ́tẹ́rẹ́ báyìí ló máa ń di ibú. Drops of water make mighty ocean. Ìsun tẹ́rẹ́tẹ́rẹ́ ó máa ń di ibú. $2, $2, $2, tí 500,000 Yorùbá bá fi lè san, we are over 60 million. Tí 500,000 Yorùbá bá fi lè san, wàhálà àti ní $1 million. Million dollars, èló nìyẹn lówó Nàìjíríà? 1 million bí 740 or ₦740 million. Hey, owó dé, almost 1 billion, almost 1 billion. Ọláìdúpẹ́, ọláì ọ̀rẹ́ ti sùn mí. Mo gbé fún ẹ àìtú àlejò aláwọ̀ mi Èkó gidi ni ẹ. O ti rí àwọn sòsò ẹ, o ṣáà bá àwọn sòsò ẹ, o ṣáà ń gbà wọ́n lò sọ fún tó bá pọ̀ sọ fún kí lórúkọ ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, kó mẹ̀lẹ́ ń bẹ̀, kó má bú àwọn àgbàlagbà ni. Àwọn dìdìrín yẹn wá kàn máa rún wọn lọ, wọ́n máa rún wọn sára. Ṣùgbọ́n ẹlẹ́dàá tàwọn yẹn náà ò fẹ́ gbà bọ̀dẹ̀ ni, ẹlẹ́dàá wọn fẹ́ gbà bọ̀dẹ̀ ni. Ló yẹ kí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ṣìṣe, kó máa bú àwọn àgbàlagbà, ló yẹ káwa lè jáde pé ààrẹ wà ẹgbẹ́ sanlẹ̀, ṣe ń ṣeré nàbẹ́ ń ṣeré. Àwa wà níta máa já àwọn èèyàn sí. Kí ló dé? Kí ló dé? Ṣé máa pick àwọn èèyàn wa ni? Ṣé máa yọ àwọn èèyàn wa ní bus stop? Káwa máa wá wò yín, àwọn ò lè wò yín. Àfẹ́ bá ṣẹ́ yín jà, máa gbéṣẹ́ yín lọ síwájú. Ẹ lè máa pick àwọn èèyàn wa. Ẹ lọ síwájú, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ gbá àwọn èèyàn níwájú. Tàwọn ọmọ Yorùbá nígbà kẹgbà àwọn ọmọ Yorùbá náà, àwọn máa ṣe ya ẹ̀sìn wọn. Sọ̀rọ̀ Black Goat pẹ́ pẹ́sìdò aláì ọkọ tó pẹ́ pọ́n tẹ́pọ̀n. Àwọn kan yìí kan lọ o. Aláì president kan wà lábújá lẹ́nu, president kan sásáré bẹ́ẹ̀dì, President Black Lion. Àwọn governors kan wà lábújá lẹ́nu. Ṣé president nìkan? Ta ni president náà? Dàbí Dúpẹ́ nítorí ni president Black Goat, governor of Ogun State. Àwọn president kan wà lábújá, wọ́n ń jó. President kan wà lábẹ́ bẹ́ẹ̀dì. This is becoming a drama. Túláàsì lẹ́gbà fún Sunday Adisa, túláàsì lẹ́gbà. Àwọn lẹ́kì jó yẹ ọmọ kìíní kan, ọmọ bí Rónkẹ́. Túláàsì lẹ́ Àdìsá, Àdìsá ń wọ ẹṣẹ. Ọlọ́run, Sunday ó ń wọ ẹṣẹ o. Kí ló tó wáyé pé wọ́n ti bú ẹ, wàhálà máa ń ṣẹlẹ̀. Sunday Igboho gan máa ń wọ ẹ̀ṣẹ̀ alẹ́. Cut soap fẹ́yàn ẹ̀dẹ̀ cut soap, kí ló ń ṣe yìí náà? Ẹ̀jẹ̀ cut soap fáwọn àjàre. Àwọn lọ cut àwọn sójà ẹ̀rí bẹ̀rẹ̀ tì mí ni. Àwa sójà kékeré, àwa ń kílẹ̀ akílẹ̀ dà Amẹ́ríkà tó fi dé London. Sójà man, sójà hey.
Ti gbálẹ̀ Yorùbá kò ń ṣe tẹnu eléyìí ṣe wọ́n ní wọ́n pé àbí kíní kan kù díẹ̀.
A ti gbalẹ̀, a ti gbalẹ̀, a ti gbalẹ̀, a ti gbalẹ̀ wa.
Mo lẹ́rí àkórí tó ń já sí i, àkórí tó ń tó ń ṣe káàkiri sí i. Wọ́n ti wá fún wọn lọ́rùn pé à wọ́n máa ti lọ, wọ́n máa rí kíní kan ṣe, òun náà tó ṣe fún wọn lọ́rùn pé àwọn àkànṣe sí o, ẹ̀dá wo ẹ̀ṣẹ̀ gbogbo ìbò kò ṣe é dàwó. Ìrìn Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Ìrìn Ọlọ́run ni, kò ṣe é dàwó. Òun ní pé bẹ́ẹ̀ wà tí wọ́n ti sọ láti dàwó, Ọlọ́run ò dàwó.
Ọlọ́run.
Ọlọ́run lórí ìrìn àjò yìí. Ìyá tọ́lọ́ lè gbé fún mo lè fẹ́ sọ gbogbo àwọn tájọ́ rìnrìn àjò yìí tó fẹ́ ṣàṣírí kan fún yín. Ṣé rí ẹ tó náà bá gbé ìrìn àjò lé lọ́wọ́, ẹ̀yin wèrè tẹ́jọ́ movement yìí, tẹ́ máa ń láì dí àwèrè òkú kan, ẹ má gbé àìdí àwèrè yẹn wá wájú mi mọ́ o.
Ẹ má gbé àìdí àwọn
ẹ máa kọ́ káàkiri social media pé láì dí àbáyé ẹ máa kó lẹ́.
Ìwé lórí burúkú governor wo lélẹ̀? Ọláìwèrè governor lélẹ́yìí o. Eléyìí ò ní ní PA o, kò ní ní secretary.
Ó lè má gba wèrè governor ní o. Ṣé tó fẹ́ jẹ governor Ògùn State ní ẹ̀yà ara Abẹ́òkúta, ẹ̀kú palẹ̀ mọ́ kò sí wàhálà náà. Àrò pọ̀ ní Abẹ́òkúta gbá. Ẹ̀yà ara Abẹ́òkúta, mi ìbú yín o. Bẹ̀tẹ́ governor yìí ló bá ti jẹ governor yín, ẹ kọ́ mu lọ sí àrò ní Abẹ́òkúta, kẹ lọ gba ilé fún bẹ̀. Ilé yóò wà mentally stable. Ah, irú wèrè governor, incoming governor Abẹ́òkúta, bàbá gbàgede mọ̀ ń bọ̀ jẹ́ àwọn Abẹ́òkúta tí mo mọ̀. Ogun State ní Kóyèkí, Kóyèkí, bàbá gbàgede mọ̀ Abẹ́òkúta, Masbi Abẹ́òkúta, àtẹ̀yìn Abẹ́òkúta tó pẹ́ bá pín fídíò yìí, ẹ bá wa thumb up kó lè bá a rìn. Ẹ bá wa pín fídíò yìí káwọn ará Abẹ́òkúta kọ́ ready. Tó bá ti ń gbé Black Lion dé báyìí pé governor wọn ni o wà láì kọ́kọ́ fi chain sí lọ́rùn lọ́wọ́, kọ́ mu lọ sí àrò, kọ́kọ́ lọ fún ní abẹ́rẹ́. Many people tó wà ní àrò tí wọ́n ń tọ́jú, ó ní tó mọ́ most of wọn tí wọ́n fi débẹ̀. Ẹlòmíì ronú, ẹlòmíì nǹkan ṣẹlẹ̀ sí oríṣiríṣi. Tó kó bá listen sí story ẹlòmíì nínú wọn, you will pity them and you will pray for them. But irú eléyìí sìn, kí la fẹ́ sọ nípa eléyìí? Ignorance ló sọ di wèrè. Ignorance lílé pé àwọn kan ṣe, but I don't know, àbí ká ní stubbornness, àbí ká ní, I don't even know what to put it, because eléyìí wọn ò lè diagnose kankan lórí ẹ̀. Wọ́n kàn pé ọpọlọ ẹ̀ ò pé náà ni bẹ́ẹ̀ pé bọ́ọ̀tù bọ́ọ̀tù ti tú lórí ẹ̀. Tó bá ṣe ṣó náà, a máa ranjú bí ẹni tó ti tẹ̀, tó ti fọ́ ẹ̀pọ̀n ẹ̀pọ̀n. A máa kọ́ bí ẹlẹ́pọ̀n àbẹ́pọ̀n ẹ̀yọ̀kan lóní ní black. Ó yẹ ẹ̀pọ̀n ẹ̀yọ̀kan ní black goat ní ẹlẹ́pọ̀n kan bí ẹ̀pọ̀n láago. Yá sọ̀rọ̀ pẹ̀lẹ́, yá sọ, má bínú.
Fún ìtò gbogbo yín, gbogbo set ẹ̀kọ́ báyẹn náà, oríṣiríṣi àjẹlẹ̀ máa ń kó wa ẹ̀ láìdíà. Nígbà tẹ́ mẹ́pẹ́ láìdíà, ẹ̀ ṣe bẹ̀rẹ̀ tẹ́lẹ̀.
Idea yìí náà.
Ó ti wá jẹ́ nǹkan tí ẹ̀tọ́ náà gbélé lọ́wọ́ yìí, orí idea tẹ̀lé náà fẹ́ láìdíà lé lórí.
Wọ́n gbàgbé.
Ẹ̀tọ́ náà ò gbé fún. Báwo lẹ ṣe fẹ́ mọ̀?
Ọlọ́run ò gbé fáwọn kan. Ṣọlọ́run pẹ̀lú kí ni phone number Ọlọ́run? Wèrè wèrè, kí ni phone number Ọlọ́run? Àánú ẹ̀ ṣe mí sọ̀rọ̀.
Gbogbo ló ń ṣe many people máa ẹlẹ́lòmíì, wọ́n bá tẹ̀sí ẹ, ó yẹ kó ṣe báyìí ni, báyìí ni ẹ kó ṣe ṣe kí ni ó kì í gbà tó ó kì í lọ ṣe nígbà tó ti mọ̀ bí ó yẹ kó ṣe ṣe ni ó kì í lọ ṣe Tí ẹni yìí lẹ̀ tí àwa tí Yorùbá Nation yìí lẹ̀ lọ ṣe nígbà tó ti mọ̀ bó ṣe ṣe lọ ṣe tiẹ̀.
Má ṣe. Má ṣe, má ṣe. Àánú Black Lion ṣe mí gbó.
Ẹ̀yin tẹ máa ń kóra, ẹ̀yin tẹ máa ń kó fi máa convince àwọn ìṣẹ̀lẹ̀ yìí tẹ́ ń convince gan sẹ́, ẹ̀yin gan ni convinctionist fúnra yín. Ẹni bá lẹ́nìkan ló convince wọn gangan, owó fúnra ẹ̀ gangan ni convinctionist tó fẹ́ convince ilé ayé ẹ̀.
Má ṣe.
Tó bá mọ̀ kọ́ tó ẹ̀ tó ń wá tó dẹ̀ dẹ́ lójú pé Yorùbá Nation lé ibi tẹ́mi lọ lélẹ̀, gbogbo ariwo rádaràda ìṣọ̀kan tó lè gbé ẹ̀ nídìí yẹn. Ẹ nídìí yẹn, ó ti dọ̀rọ̀ mọ́tò ìwọ tó bá lè gbọ́, tó bá lè tilẹ̀ bọ́ọ̀lẹ̀ lóní àti mọ́tò dúró. Yorùbá Nation gbogbo tiẹ̀ kò dúró títí tíjọba délé máa fi wọlé, kò dúró. Wọ́n tó bá tún bọ́ọ̀lẹ̀ lóní àtúngorí ẹ̀ ni.
Ó mà ṣe.
Bó ṣe wà nìyẹn.
Ó mà ṣe.
Wọ́n mú rọ gbogbo ọmọ Yorùbá ní tilẹ̀ tó àti gbà.
Àti gbà yìí náà ni.
Àti gbà. Ṣé wọ́n wá solution? Ẹni fídíò kan náà tó tún jáde.
Àti gbà, àti gbà, gbàngbà ń sìn kí lè gbà? Àti gbà, àti gbà. Abẹ́tí àwọn èèyàn gbòmù aláìgbó fake lẹ́mu. Àti gbà everything, àti gbà. Kí la gbà? Wọ́n ti ká àwọn ọmọ ọlọ́mọ, ó yá, ẹ lọ gbà wọ́n kalẹ̀. Ṣé bá a sọ fún yín? Àmọ́ ẹ̀ ní bọ̀. Mo bọ́ta, mo ṣe ṣó, mo ní ẹ má bọ́ta. Irọ́ làwọn people yìí ń pa. Wọ́n kàn wá bà Yorùbá Nation jẹ́ ni. Ìyá kan wá fọ́pọ̀ mọ́ Yorùbá Nation ni. Irọ́ náà ń pa. Ẹ má dá Yorùbá Nation lóhùn, ẹ má dá Yorùbá Wuyì lóhùn, ẹ má dá Sunday Igboho lóhùn, bàbá Akíntóyè ń parọ́ ni. Á ti gbà, á ti gbà, wọ́n ti gbà yín, ẹ ti gbàgbájú, á ti gbà wọn, ẹ ti gba ìgbájú olóyìí, ẹ ti gba ìkó, ẹ ti gba igi, ẹ ti gba ìyà sójà, ẹ ti gba ẹ̀wọ̀n àìmọ̀dí, ẹ ti gba ìhòhò obìnrin bìnrin wọn tú ọmú ẹ̀ síta. Ṣé bẹ́lẹ̀ ti gbà? Ó yá, bàbá ti gbà. Ẹ bọ́ ọ̀tàkẹ́ lọ gba ọmọ ọlọ́mọ kalẹ̀. Ọmọ ọlọ́mọ tiẹ̀ kọ́ ni wọ́n, àwọn ìyá oníyà, bàbá oníbàbá. Most wọn náà, ebi ló tì wọ́n lọ síbẹ̀. I know people don't want to agree with me. People are like, Yorùbá wí má pity wọn. Most wọn, ìlú le ni. Vulnerability wọn pé ìlú le, ìlú le, bí ń pa àwọn èèyàn ni wọ́n fi fún wọn ní 50,000 pé kán jáde. And they told them pé, ah, ilẹ̀ wa ó ti bọ́ sí, ó ti ṣe kíní kan. They lie to them. Well, níwájú òfin, ignorance is not an excuse. If you are ignorant, you go face the law. Òfin ò bẹ́ẹ̀ ṣeré, òfin no dey play with you now. A ti gbà, a ti gbà. Is that not stupid? Statement yẹn kò fọ́ ní rárá. Sára wéré.
Bàbá ti ṣe ní last year tó ní ẹjọ ẹdúpẹ́ ọmọ mi kíní kan wá bá wọn kíní, you are just one of my girl. Fídíò tó ti pẹ́ ni.
Wọn ọ̀rọ̀ náà gbé gbà wọ́n ṣe lọ wú jáde. Kó ba lè sọ pé àwọn èèyàn rò pé fídíò tuntun ni pé bàbá yẹn ṣe ṣe náà, ó dẹ̀ ti bẹ màmá, ó yẹ kí màmá gbé mọ́ báwọn Yorùbá ṣe máa ń kọyàn tó máa kàn ẹ́ pa. Ó dẹ̀ ti bàbá yẹn dẹ̀ ti sọ̀rọ̀, ó dẹ̀ ti tọrọ àforíjì náà, ó dẹ̀ ti ṣe. Bàbá tí ò ní rò mọ́sí rárá, tó rẹ̀ láti máa gbá yín lọ. Òun àti Sunday, àwọn jìbìtì òṣì yìí, bàbá tí ò ní rò mọ́sí rárá. Ẹ wọ́n bẹ̀rẹ̀ sí ní pín fídíò yẹn káàkiri gbogbo títí títí. Àwọn míì àtúnlá náà ibìkan ni wọ́n sọ̀rọ̀ alábòsílẹ̀ ni wọ́n kú wọn. Bàbá yẹn dẹ̀ ti ṣe, ó dẹ̀ ti
Bàbá rò bí orí yín pé, bàbá rò bí ẹ gbádùn. Bàbá ṣe sọ fún Dúpẹ́ ń gbà yẹn. And bringing that out is just to tell people and to confirm your stupidity to all Yorùbás wípé ẹ ní àlàáfíà. Bàbá ẹ pé màmá, màmá ẹ pé bàbá. Bàbá ṣe sọ àti gbé fídíò yẹn jáde pé kọ́ lè bá mọ̀ pé bàbá ti pé Mumu of Africa yín tẹ́lẹ̀. Who is begging you? Ṣe ya sinmi náà àbò ya wèrè ló ń bẹ̀? Ṣe bójú yín ti jáǹsìn? Àánú àwọn ẹni ẹlẹ́ni tó máa lọ farúgbó ara ṣe wọn, àánú wọn ló ṣe mí, torí lè treason and felony nìyí. Àkọ́kọ́ wọ́n mú wọn báyìí ní ayé occupation. Eléyìí wọ́n mú wọn báyìí ní because they are there ṣáàtì àwọn Nàìjíríà sójà, Nàìjíríà kìíní kan, àwọn Nàìjíríà ọlọ́pàá ti jáde. Wo eléyìí, àwọn gan bẹ́ẹ̀ pọ̀ sí, àwọn bẹ́ẹ̀ kó pamọ́ kán náà wọn lóògùn. Ok, sọ̀rọ̀ wéré o.
Jẹ́ ẹ̀sọ́ ẹjẹ́ àfọwọ́ àti báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kótó òfin báyìí jáde. Àwọn olóṣì wọ́n máa kótó òfin jáde nínú Kùránì.
Olórí ibú ò mọ̀ ìjà lọ.
Alábòsí wọ́n ti ṣe mọ́ fẹ́ pa yín nìyẹn.
Èwo ni ìjàgbá kan ṣe pèjà fún ẹ?
Àwọn fẹ́ bá màmá sọ̀rọ̀, àwọn fẹ́ bá kìnìún kan sọ̀rọ̀. Kí lẹ fẹ́ sọ? Tẹ bá mọ̀ ní kẹ́ máa ṣe tọ̀dọ̀ yín. Ṣèbí Yorùbá Nation náà jà fẹ́ ṣe é máa jàjà tí yín lọ.
Ẹ Yorùbá Nation làwa fẹ́, òmìnira, òmìnira lẹ́yìn fẹ́.
Kílẹ̀ cross lẹ́nu kálukú ẹ̀ ẹ̀tọ́ náà gbé funfun.
Ọlọ́run yìí náà ní a máa dà.
Nítorí aláyé bàjẹ́ tó bẹ̀rẹ̀ sí ní cross gbogbo láyé reclaim ẹ̀ occupy. Ó bá yóò bá wọn ó bá.
Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀, ó tán àbí ó tán? Òmìnira Yorùbá ti gbàbàdàn o, àti gba governor's office. Ojú yín tán, ẹ̀yin ọ̀dàlẹ̀.
Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀, ó tán bí ó tán? Òmìnira Yorùbá ti gba governor's office Ìbàdàn o. Àwọn dìdìrín ẹgbọ́n lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀, ó tán àbí ó tán? Òmìnira Yorùbá ti gbàbàdàn o, àti gba governor's office. Ojú yín tán, ẹ̀yin ọ̀dàlẹ̀.
Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin.
Ó ti gba governor's office ní Ìbàdàn. Agodi gate Ìbàdàn, governor's office. Ṣèyí Mákindé máa káwọ́ lẹ́rán báyìí, a máa wò yín pé ẹ máa gbé ọ́fíìsì mi lọ. Ẹ wá gbé Kúsanrí, òrùka Kúsanrí, gbé Kúdè, àwọn bàǹtẹ́ tí ò ṣiṣẹ́, ẹ kó láwọn ọlọ́mọ lọ́wọ́. Ọlọ́run máa dájọ́ fún yín. Á ti gbà. Ẹ̀yin ọ̀dàlẹ̀.
Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀, ó tán àbí ó tán?
Ẹ̀yin
Òmìnira Yorùbá ti gbàbàdàn o, àti gba governor's office.
Jẹ́ ká tún ṣe.
Ojú yín tán, ẹ̀yin ọ̀dàlẹ̀.
Jẹ́ àtúbẹ̀rẹ̀. Ó dàbí orin, ó yá.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo pátápátá ní
Irọ́. Báyìí ti wà, ó dàbí orin.
Ẹ̀yin ọ̀dàlẹ̀.
Ẹ̀yin ọ̀dàlẹ̀.
Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀, Ó tán àbí ó tán?
ẹ̀yin ọ̀dàlẹ̀. Ẹ̀yin ọ̀dàlẹ̀.
Òmìnira Yorùbá ti gbàbàdàn o, àti gba governor's office.
Ó tán àbí ó tán? Ó ti gbà Àgbà governor's office.
Ojú yín tán, ẹ̀yin ọ̀dàlẹ̀.
Ojú yín tán, ẹ̀yin ọ̀dàlẹ̀.
Láyọ̀ yìí, èmi ọmọ ikọ̀ mi lòmíràn náà ní òkú ní. Mo kí wọ́n ní ìyá òkọ ni wọ́n bẹ́ẹ̀ ni wọ́n ti ní bàbá òkọ.
Ẹ̀yin ọ̀dàlẹ̀.
Tó bá ń ṣe àwọn rádaràda, àwọn tó pera wọn ní òmìnira 2022, tó bá ń ṣe àwọn ní ṣé irú Kọ́lá Olóòtú wọn máa fi rẹ́dẹ̀rẹ́dẹ́ máa rí wa lára?
Ẹjọ́ wọn kọ́.
Báwa tó bá sọ̀rọ̀, ṣé àwọn ọmọ Ìgbòho?
Ẹjọ́ wọn kọ́.
Invade the radio station ni?
Ẹjọ́ wọn kọ́.
Because I don't know why tí àwọn tó bá jẹ́ àwọn àgbààgbà táwa believe nǹkan ọmọ Yorùbá ni wọ́n bọ̀, kò jọ wá lójú, because why ni wípé èdè Yorùbá jẹ́ èdè kan tó yẹ pé gbogbo àgbáyé máa ń like láti gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Táwa bàbá Kọ́lá Olóòtú, àgbà ọ̀jẹ̀ ni wọ́n nínú social media, àgbà ọ̀jẹ̀ ni wọ́n nílẹ̀ Yorùbá. Kò sí bóyá fẹ́rí tẹ́ bá tọ́ pé mostly àwọn ẹlòmíì tó jẹ́ àwọn bàbá wa táwa believe pé wọ́n ń sọ èdè dáadáa lẹ́nu báyìí, ẹ rí pé èmi lè jẹ́ bí half blood, èmi lè jẹ́ full blood.
Ṣe pé olórí burúkú yín lẹ́kẹ́, everybody máa pe Yorùbá Nation, àwọn jàǹdùkú Yorùbá Nation. Ṣe pé olórí burúkú ni ẹ̀kàn kórí burúkú rẹ̀rẹ̀rẹ̀ kàn kó rẹwà lára ni láti ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀.
Ẹ̀yin ọ̀dàlẹ̀.
Ẹ̀yin ọ̀dàlẹ̀.
Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀, Ó tán àbí ó tán?
Ẹ̀yin ọ̀dàlẹ̀.
Òmìnira Yorùbá ti gbàbàdàn o, àti gba governor's office. Ojú yín tán, ẹ̀yin ọ̀dàlẹ̀.
Wèrè.
Wọ́n ẹ̀ lè respect wọn. Ibi tí Yorùbá bá ti ń jẹ, ibi táwọn Yorùbá kan bá ti ń jẹ, ibẹ̀ ni wọ́n máa ń mọ̀.
Gbogbo àwọn èèyàn jẹ́ kí nílẹ̀ Yorùbá ó kórìí burúkú, ó sápamọ́ sí Kútọ́nù.
Sọ̀rọ̀ wèrè.
Ẹ wo bàbá wa, ẹ má jẹ́ tún ìtì lọ bí ọdún.
Ìgbòho sọpamọ́ sí Kútọ́nù. Dídà ló dà tọmọ dẹ́gbẹ̀, ẹgbẹ́ ò kì í ṣe ilé ọmọ. Ọmọ aládìkún sọpamọ́ sí Kútọ́nù. Dídà ló dà tọmọ dẹ́gbẹ̀, ẹgbẹ́ ò kì í ṣe ilé ọmọ. Tó bá wà ní pé sọpamọ́ sí Kútọ́nù, ó kè jẹ́ àmú bẹ́ẹ̀. Mọ́jà mọ́sá La máa mọ akínkanjú lójú ogun. Mo fẹ́ gbọ́ gbogbo alágbára tó bá mọ̀jà tí ó bá mọ̀ sá bí wọ́n máa ń bógun lọ ni. Tinubu náà sá kúrò nílé láyé nàdẹ́kọ̀ mọ̀ ni. Ọbásanjọ́ ya, Mandela ya, àpadàbọ̀ Mandela ló wá padà di president. Kò yí ẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ sá, àwọn ọmọ yín tó ń mọ̀jà tí wọ́n mọ̀ sá, àwọn náà dèrò Àgòdì. Ẹ̀ Sunday sá lọ sí Kútọ́nù. Àwọn ọmọ yín tó ń mọ̀jà tó ń mọ̀ sá náà dèrò Àgòdì géètì Ìbàdàn, wọ́n dèrò Aláùsá ní Ìkẹjà. Ṣọ́nà tó ń mọ̀jà tó ń mọ̀ sá, àwọn sáré fo fence, àwọn ẹlọmọ gbòòrò. Ṣọ́nà àwọn tí bí yan ti dúró, màmá à lè sá fún yàn. Màá ní ẹ máa bọ̀, màmá ní blue print, ẹ máa bọ̀, màmá ní yellow print, màmá ní coconut print, màmá ní ganja print, màmá ní ginger print, ó ní curry blue. Ṣá wọ́n ṣá wọn ní bàbá ìgbà tí ìgbárùn tó o ti rí ìgbárùn blueprint rí. Aláì àánú wọn ṣe mí, àmọ́ tí wọn làwọn ṣe sí alágbára lọ. A ò fẹ́ kó o lọ, ó ó ó, àwa ò fẹ́ kán ọ lọ. Bí mo ṣe bọ́ta ni mo ṣe ṣe ṣó pé ẹ má lọ, àwọn pípì yìí ń tàn yín ni. Wọ́n sọ̀rọ̀ blueprint, coconut print, yellow print, concability print, menstruation, conglomeration, pamplamation, pamplamation, gbẹ ṣáà ṣàn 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 ṣàn, ó ṣáà ṣàn wọnú ẹ pẹ́ ti ṣàn lọ ságodi géètì Ìbàdàn sìn. Aláì ẹ ti padà ṣàn lọ sí Ìkẹjà. See your life, everything ti ṣàn dànù. Àwí fún wọn tó o, àwọn náà ò gbà o. Àní ẹ má tẹ̀lé Mumu of Africa o, àwọn náà ò gbà o. Àwí fún wọn tó o, àwọn náà ò gbà o. Àní ẹ má tẹ̀lé Black Goat o, àwọn náà ò gbà. Sọ̀rọ̀ wèrè.
Àwọn bíbẹ̀ inú wọn máa ń bí mi because wọ́n tún ti ṣe wuyewuye, ó tún ti rúgbó lábẹ́lẹ̀.
Inú everybody ló máa ń bí wèrè. Inú ọba ń bí, inú òye, inú olóyè ń bí.
Kò ní jẹ́yàn lẹ́ Yorùbá.
Ò ní jẹ́ èèyàn lórí ibú.
Yes, o ti tẹ́ wọn náà tó wọn lẹ Yorùbá, ilẹ̀ Yorùbá lè ní dáríjì ẹ̀.
Ee, má ṣe o.
Àti tó bá jẹ́ pé lóòótọ́.
Black Goat, president ilẹ̀ Yorùbá.
Ọ̀dàlẹ̀ tó tó ẹ̀ sí.
Ee, má sunkún.
Wọ́n ti sọ pé sẹ́ni gbogbo tí wọ́n Yorùbá fojú rí pé ká fojú rí rárá rárá.
Má sunkún náà. Má
Gbogbo ilé tọ́nà fi rántí fi hàn wá mú wa. Ọlọ́run ti fi rántí sọ fún wa.
Ee, má sunkún, má sunkún, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má sunkún.
Ọlọ́run wípé wọ́n tẹ̀sẹ̀ tó wáyé náà.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, má sunkún.
Ọlọ́run pé onídọ̀tí, àwọn lọ́wọ́ dọ̀tí, àwọn táyé wọn ti bàjẹ́, òun ò fẹ́ kọ́ jẹ́ pé àwọn ọlọ́gbọ́n wa wọlé Yorùbá. Òun lọ́nà jẹ́ kó fi sún síwájú. Ó dà pé wọ́n rò pé nǹkan táwọn ṣe, àwọn rí jẹ gbé ni. Ẹni pé wọ́n rí jẹ gbé, ó ní wọn lára sí náà ni. Ìjọba ìgbọ́n náà ló rìn àgbé ni. Ẹni wọn sọ̀rọ̀ pé ó ní wọn lára, kí ló tó ń pariwo káàkiri, ó ní wọn lára sí ni. Ìbára wọn ti wọ́n 2023, ó ní wọn lára.
To the left, to the left.
Àwọn táwọn pariwo 2022 gbà yẹn, ó ní wọn lára. Àwọn yìí ṣe pẹ̀lú smile ni, but ó ní àwọn lára. Láti pé Ọlọ́run mọ̀ ṣe káṣí wọn lè tu. Ọlọ́run fún mi dọ̀tí. Bàbá kí tó lè declare wọn ò bí.
To the left, to the right, to the blue, to the green.
Sunday wọn ò bíire. Wọn ká ní ọmọ tó fẹ́ sọ̀rọ̀ ẹ ká máa dúpẹ́ ẹ lọ́mọ sọ pé ọba àtẹ̀wé ọba ṣèkan torí ìkọlọ́ lọ́wọ́ ọba. Ká ní irú Sunday yẹn tọ́nà jẹ́ kó lọ́ọ́ declare ṣé kó máa bá gbogbo ìrìnàjò yìí jẹ́.
Pépé.
Wọ́n máa condemn declaration, wọ́n máa condemn ẹ̀. Ẹ gbà mí sọ fún yín. Wọ́n máa condemn ẹ̀.
Ó yá, wọn ò condemn nísìn, wọn ò condemn nísìn, ló gba ọmọ lọ́mọ kalẹ̀.
Bẹ́ẹ̀ni, ọgbọ́n ẹni criminal record, wọ́n máa declare. Bàbá kí bẹ́ẹ̀ lè declare láyé.
Ẹ ṣe.
Ká náà lọ ṣe mistake, wọ́n lọ declare. Àdé Ọlọ́run tó bá ẹ̀mẹ́kọ́ náà ló rìn, Ọlọ́run ló mọ̀ mọ́ tó bẹ́ẹ̀.
Ọlọ́run ni, Ọlọ́run ni bàbá.
Àwọn kan ti ṣe wọ́n.
Bàbá lọ́lọ́kọ̀ mi tó wà mí wá sáyé.
Tó dá ìrìn àjò Yorùbá kó dá dúró, àwọn ẹ̀rú tún bà.
Àwọn ọmọ ẹgbẹ́ bà
Wọ́n ti kó gbogbo àwọn ajá fẹ́ ìgbọ́n pẹ̀lú káàkiri àpò ẹ̀ẹ́dẹ́gbẹ́ àwọn yẹn ń jáde.
Ó yá, president ti di méjì, ẹ̀rù ń bà kan. President Mo of Africa moa, governor di méjì, governor Sanwó-Olú, àbí kí ni governor ti Ondo State, Ogun State. Gbogbo governor di méjì, ẹ̀rù ń bà kan. President di méjì, kan wà l'Àbújá, ìkan wà lábẹ́ bẹ́ẹ̀dì. Ṣáà lẹ̀rù ń bà ń sí. Ẹ face warrant, ẹ lọ face warrant yìí o. Àwọn akọ́lẹ̀ aláìkéèsì yìí dẹ̀ dùn. Outgoing governor, outgoing president Muhammadu Buhari, ẹni case pẹ̀lú ẹ̀ torí kò tí ì bọ́lẹ̀ tẹ̀fi ya wèrè yín. Incoming president Bọ́lá Tinubu, ẹ fẹ́ hijack Tinubu. Bàbá tẹ́pọ̀ ti náwó, ti nára débi pé bàbá gan sọ bọ́lá búlù búlù bàlà bọ́lá. Bàbá pé tẹ́sán fẹ́ pa bàbá, bàbá spèdè fọ̀, bàbá speak in tongue, bọ́lá búlù búlù bàlà, ìyẹn lẹ́fẹ́ hijack. Ó dàbí pé ẹ̀ mú bí tí bàbá yẹn tí Nàìjíríà àrùn dé kó tó bẹ̀rẹ̀ inauguration lẹ́nìí ẹni Monday 29, 2023. Yorùbá wí lórúkọ mi. Ah!
Ẹ má ní sí sáwọn yẹn, ẹ jẹ́ ká fèsì bí táwọn lọ.
Ó yá, at the face.
So gbogbo ẹ̀yin ojúlówó, ẹ̀yin akọni ilẹ̀ Yorùbá, ojú gbogbo ẹ̀ dìde. Gbogbo àtàmọ́ra wa, ẹ dìde tán.
Àwa ni. Àwa ni a ti dúró tán.
Ẹ dìde tán. Ẹ jẹ́ sọ fún yín, máa bẹ́ kíní kan fún yín.
A ti dúró.
Tó bá tó ní woro sí woro. Wọ́n bá gbẹmú, gbàgbé sọ, wọ́n bá gbẹmú. Àpẹẹrẹ tí rí lẹ̀, àpẹẹrẹ tí rí lẹ̀ lẹ̀ Àpẹẹrẹ tí rí yẹn.
Woro sí woro.
Ó di woro sí woro.
Tí ò bá yé yín, àwọn UN ti
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Àwọn UN ti gbà tó wà yé.
Àpẹẹrẹ tí ó yẹ èyí tó ń pè é tó ń ṣe pèsè nílé Yorùbá ilé tí ló ti dúró dẹ́fẹ̀dẹ́ kó ti dúró.
Ó ti dúró.
Bàbá, kò tí ì yé wọn ni.
Kò yé wa, ó máa tó yé wa, ó máa tó yé.
So gbogbo ẹni tẹ́ rò pé bóyá ẹ lè máa parọ́ tọ́ra yín, ojú àti àwọn àbí tẹ́fẹ́ wọlé.
Bẹ́ẹ̀ ni.
Àbí tẹ́fẹ́ wọlé Yorùbá, gbogbo ilẹ̀ lórúkọ. Ayé ìjọ Yorùbá náà, ẹ má bí wọn ti bẹ̀rẹ̀ wà láì ó ti kọjá kò sí tó jọ. Wà you pay for anything you do, because má ti máa jẹ̀yẹ.
Oh, má ṣe o, má ṣe o.
Ìran ìdílé ẹ̀, wọ́n máa jẹ̀yẹ títí títí ni.
North Korea lò làwọn máa lò. North Korea lọ. Ẹnìkan máa ṣe, wọ́n máa kó ìdílé ẹ̀.
Wọ́n lọ sọ̀pọ̀ ti Tinubu tó wọ́n tẹ̀lé àwọn bàbá Akíntóyè àti Sunday ọmọ àlè Ìgbòho yìí. Ẹ mọ̀ wọn nílẹ̀ Yorùbá, nílẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, ẹ lọ gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo táwọn ìyá wa fi ṣàjẹ́, gbogbo ẹ̀ làwọn Ìgbò àti Fúlàní ti gbà. Wọ́n tẹ̀ sọ pé àbàbọ̀ fún yìí ní kápítẹ̀lì. Ìgbò ló tata, ló ta tòmátì, Haúsá ló tata, ló ta
Ọwọ́ àdìwọ̀ kó má ta tiẹ̀ wèrè.
Ọ̀kadà the same thing, ọmọ wọn lè ṣiṣẹ́. Nínú ọ̀kadà kò sí.
Má ṣe o.
Police station gbogbo ẹ̀ Fúlàní, Ìgbò ló kúnnú ẹ̀.
Ó ṣe, ó má ṣe.
Ní House of Representatives Èkó, àwọn Ìgbò ní Tinubu kó síbẹ̀.
Ẹ máa share, ẹ máa like, ẹ máa subscribe.
Wọ́n ní ẹ máa share, máa like, ẹ máa subscribe, ẹ share, like, ẹ subscribe.
Wọ́n ló ń gbọ́ tẹ̀lé wọn lẹ́wọ̀n àwọn
Ẹ tán pọ̀. Ẹ náà wọ́n lóògùn.
Nta ní nìyẹn, ntọ́ náà fi ṣe tọ́nà fún wa lẹ́kùn nìyẹn, ẹ̀gbọ́n náà fún wa yẹn, nítorí ọjọ́ ìní.
Ẹ wo governor ní kọ́nà yàn lóògùn. Ẹ wo governor so publicly, ẹ nà wọ́n lóògùn. Ṣé governor lélẹ̀ àṣírí governor?
Nítorí ọjọ́ ìní, Ọlọ́run ṣe fún wa lẹ́bùn yẹn. Ó wọ́n gbà ní ìbọn bọ̀tẹ́ lẹ́yìn àjogún bá gbọ́ pé ẹ máa rí lò.
Ó ṣe.
Ǹdẹ̀ ló dé yìí, àsìkò èrè ẹ gbé ta ẹ lò ó.
Oògùn wọ́n bẹ ní gòǹgò.
Gbogbo ẹ̀yin babaláwo àtẹ̀yẹ oníṣègùn tẹ máa ń ṣògùn fáwọn wèrè yìí. Wọ́n fi kó ọ̀rọ̀ Yorùbá lẹ́rú, wàhálà ògùn yóò ní jẹ́ mọ́.
Olórí burúkú governor lélẹ̀. Wàláì wàláì governor lélẹ̀, wèrè wèrè governor lélẹ̀, governor lélẹ̀ yìí fa gbó. Oníkọ́nà wọn lóògùn, ó tún ṣépè fáwọn babaláwo. Ẹ dákun, tó lè máa ṣògùn fáwọn ọmọ ẹ. Wàláì governor ti sọ̀rọ̀ àti gbọ́. Governor Lion Black Lion ló ti sọ̀rọ̀, wọ́n ti gbọ́. Ó yá, preparation, preparation, at least alright, at least alright, to the left, to the right, to the left, to the right, to the front, to the back, to the front, to the back. Ó yá, ẹ̀yin fans mi, ẹ jẹ́ á lọ to the front, to the back. Ó yá. Warm up. Ó yá, pé ṣọ́ pépé ṣọ́ pé ṣọ́ pépé ṣọ́. Abuja on the go. Ẹ̀yin tèmi, ẹ wò ó, bàbá ti sọ̀rọ̀, president ló sọ̀rọ̀ yẹn àti gbọ́. Ó yá, à ń lọ sí Abuja, either you like it or not. Abuja yá o, à ń lọ sí Abuja. Ẹ jẹ́ má bínú, ẹ̀yin tèmi, tó bá ṣe ń lọ, a tún máa mú wá fún yín o lórí ètò wa Yorùbá Wuyì. Àwa náà ní àlá máa wá, ẹ̀yin la máa bá lágbára Ọlọ́run Ọba. Àwọn voice wọ́n fi tí wọ́n fi rúnra wọn, ẹ̀ tó bá ṣẹ̀ wọlé lọ wò láti ilẹ̀, àwọn voice oríṣiríṣi tí wọ́n fi rúnra wọn, tí wọ́n fi bá yàrá wọn jẹ́ àṣemàbàbà tí mi sọ fún yín pé 4, 5, 6 months mo ti ní àwọn voice wọn lọ́wọ́, màmá máa mú jáde nsìn, àwọn máa play fún wọn. Yorùbá sọ pé ìjọ́ tó mọ́ bá fọ́ àwo, ó lè máa jẹ́ ìyànjọ yẹn. Ìjọ́ tó mọ́ bá depo nù, wọn ò ní nà ń jọ yẹn. Àmọ́ ìjọ́ tó bá da omi nù, wọ́n wá pile ìyá ẹ̀ fún. Wọ́n ti ń ṣorí burúkú wọn ti pẹ́, wọ́n ti ń ṣèwèrè wọn ti pẹ́, àmọ́ wọ́n ti bá lójú ẹ̀ nísìn. This voice is to tell federal government of Nigeria pé disclaimer, disclaimer, Bàbá Bánjí Akíntóyè ò mọ̀ nípa àwọn tí wọ́n lọ hijack. Sunday Igboho mọ̀ nípa àwọn tó lọ hijack. Èmi Yorùbá Wuyì, mi ò mọ̀ nípa àwọn tó lọ hijack ìlú o, tó fẹ́ hijack gọ́ọ̀mẹ̀ntì. Àwọn fans Yorùbá Wuyì pátápátá, wọn ò mọ̀. Comment section yẹn, bá wa kọ disclaimer, disclaimer bẹ́ẹ̀ pẹ́yìn náà ò mọ̀ nípa àwọn tó lọ hijack o. Àwọn tó lọ hijack yẹn àti gọ́ọ̀mẹ̀ntì náà jọ ní ẹjọ́, àwọn ò mọ̀ pẹ̀. You know why I play this? Nínú ẹ̀, gbogbo ilẹ̀ ti gbọ́ Black Lion sọ pé lẹ́nu ẹ̀, bàbá Akíntóyè olórí kinní kan ni, Sunday Igboho kinní kan ni, àwọn ò jọ ṣe. Ó tún pé àwọn ò jọ ṣe. So ẹ bá wa share fídíò káwọn èèyàn rí pé Black Lion ti sọ pé àwọn àti bàbá Akíntóyè ò jọ ṣe o, àwọn àti Sunday Igboho ò jọ ṣe o, àwọn àti Mua Mumu of Africa làwọn jọ gbégbèsè. And he was telling all these people pé ẹnà wọn lóògùn, Adélé máa wọlé, a ò ní dúró de Sunday Igboho àti bàbá Akíntóyè tí wọ́n lo diplomacy, tí wọ́n lo dignity, tí wọ́n bí pé àwọn gbọ́dọ̀ ṣe ní ọ̀nà ẹ̀tọ́. Kí ni bàbá Akíntóyè ṣe láti jẹ́ ìjẹ́ yìí? Kí ni? Ẹ bá mi kọ meaning ní UNPO, ẹ bá mi kọ meaning ẹ̀ síbẹ̀, kẹ wá wò pé àwọn wo ni number 45th Pé mò ń kí lolo. Àwọn owó ẹni nọ́mbà 40. Ah, nǹkan dé o, akálò lè dárin. Àwọn owó ní nọ́mbà 45th ní UNPO. Tẹ bá ti wá wò tán, ẹ bèrè lọ́wọ́ ara yín pé ta ló ṣiṣẹ́ yẹn. Bàbá Akíntóyè, kí ló ṣe láti bí ọdún 15 àti bí sẹ́yìn yẹyẹyẹ? Ẹ̀yin rere àṣeṣì máa mọ̀. Ẹ̀yin tèmi, ó yá, tẹ bá ti ń lè máa kọ pressure, preparation, at least our left, our right, move to the front, move to the right. Àwa sójà kékeré, àwa ń kilẹ̀ akílẹ̀ dọ̀ Amẹ́ríkà títí dé London àti kilẹ̀. Ó dàbọ̀.